Ọlọ́ ìríbi tó tutù, ó bá a sí. Ó tún wá rẹ́fọ̀n lábàtà, ó yọ ọ̀bẹ, ó yọ tì. Jọ sọ fún mi, ṣé omi ló mu kú ni?
Mr. Gold Digger. Anyway, èmi ò ní business kankan pẹ̀lú wọn. Olè, ọ̀lẹ, olójú kòkòrò tí yóò mọ nǹkan tó fẹ́ yìí, ó lè ń bá ní business. Ìwọ nìkan kọ́ ló máa kú o, ẹ jíjọ ń lọ ni.
Èmi ò lọ́rọ̀ kankan sọ. Ṣe rí wèrè? Òkú ẹ̀ náà máa gbé jáde níbi báyìí. You don't make noise. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí òkú ẹ̀. Òkú ẹ̀ náà máa gbé jáde.
Máyì kẹ́rù báyìí o, wọ́n kàn wá lẹ́nu lásán ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, wọ́n tó sọ àná wàkàrà kú síbi ni. Àmọ́ má bẹ̀rù, ṣe é sìn, má bẹ̀rù. Kò wá ní dáa kó wá kú tán síbi, kó wá dọ̀ ọ̀hún sọ wá gbà kí ló pa mí láyé? Kó mo kú láyé kí ni mo ṣe kí lẹ̀ṣẹ̀ mi? Má jẹ́ kẹ́ṣẹ̀ yẹ yí ẹ̀ kankan tó ṣe má jẹ́ kó mọ̀. Tó a sàn, ó kọjá yí ẹ̀ ni.
Èjò ni mo ṣe.
Wọ́n ní làákà ẹ̀ sábà
Mo ní ìbọn ló jẹ́ dán mo ní.
ta ni mo ṣe? Ó kọjá yí ara ẹ̀ sáwọn tó ju ẹ lọ. Nǹkan tí àwọn tó jẹ́ bàbá ẹ̀ ń jẹ lọ náwó sí. Aláyé táwa, nǹkan tó ń jẹ, omi tó ń yọ̀ mu, àwọn tó náwó lórí, wọ́n ń gorí ẹ̀, wọ́n bẹ́ mọ́, wọ́n tẹ̀lé káàkiri ayé àbí. Ó tó ṣe nìyẹn o, tó wá dọ̀run, Ọlọ́run pé ah, nítorí mọ jẹ́, òun ló pa ẹ́ o.
Ṣé mo lè sọ̀rọ̀ kí n tó?
Ó tún nọ̀rọ̀. Anyway, má jẹ́ kó sọ lọ́run àbí, kàn jáde ní wàá sọ pé sọ.
Ẹ̀yin náà ní sọ́ọ̀sì ẹ̀gbọ́n rí pẹ̀lú ẹ̀yin ní mo èrí ẹ̀yin mo gbé àwọn tó bí kò sí bí mo fẹ́ ní lára wọn. Ọlọ́run tó dá mi gbọ́, Ọlọ́run tó dá yé gbọ́, kí ló fẹ́ fi ṣe? Mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni. Mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣé mo fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni? Ẹni bí wọ́n mi mo kọ́. Kò sígbà tá a ṣe láyé, àwọn náà máa ń fà mí mọ́ra. Èmi kẹ̀, àwọn náà fọ́ ṣòkòtò mi. Ìmọ̀ tó máa bí wọn nù.
Baby, má stress ara ẹ. Mo mọ̀ pé ó máa ti rẹ̀ ẹ́ gan. Torí ẹ̀ náà ni mo ṣe fẹ́ lọ represent ẹ níbi tí mo lọ yìí. Tí wọ́n kó yẹ ká jọ lọ ni. Ìgbà tí mo dẹ̀ ti jí ẹ jí ẹ tó jí kí tẹ̀ tó freshen up kí n tó ṣe everything, mo ti mọ̀ pé mi ò kò lè jáde ní time. So má worry, màá lọ represent ẹ ńbẹ̀.
Ó ṣé baby. Ó ṣé, mo dúpẹ́ gan-an. Thanks for your support.
Tí mi ò bá support it, I will fẹ́ support. Oh, love you, sweetheart. See you soon.
All right there.
Sam arrest it.
Okay.
Gbogbo wàhálà tó máa ṣe èmi rè, èmi ni máa ṣe láyé. So ní problem kankan.
Àrínájà, ọkàn tí mi ò balẹ̀ rárá rárá rárá. Wọ́n ṣe wà ìwọ̀n lójú oorun, wọn ò ní ìsinmi rárá o.
Ọkàn yín ò balẹ̀, ẹ lójú oorun. Ṣó kọjá àlátẹ ẹ̀rọ fún mi yìí ni? Ẹ gbà lọ́wọ́ mi. Gbogbo ohun tó bá ń dùn yín lóòkàn àyà yín, ẹ sọ sí kẹ́ ẹ mú wa. Ifá olókun asọ̀rọ̀dayọ̀. Àwọn awo ẹ̀yìn awo èmi lọ̀gbẹ̀rì wàá lògiri ta ọ̀dúndún ọmọ asọ̀lúdẹ̀rọ̀. Bó bá ṣe rí ni kẹ́ ẹ wí, ẹ má fi re pe bí, ẹ má fi bí péré, ẹ má sì fòlòlò fọhùn. Ẹ ohun tí ń ṣẹlẹ̀ sárábìnrin yìí, ẹ ṣàlàyé fún mi báwo ló ṣe rí gangan, ẹ là á hàn mí kedere, mo fẹ́ rí i. Ah. Ọ̀tá gbálẹ̀, arìn gbálẹ̀, ọ̀nà gbá kẹ̀kẹ́ wọ́jà, adífá fọ̀rúnmìlà. Nígbà tí baba ń bẹ láàrin ọ̀tá, tí baba ń bẹ láàrin àwọn panipani, tí baba ń bẹ láàrin àwọn aṣẹ́nilórí, Ọ̀rúnmìlà lòun fẹ́ dọmọ ata. Ó ní Ọ̀rúnmìlà ò má má dọmọ ata, nítorí igba ọlọ́ńbẹ lọ́nà, ọmọ ata ni wọ́n pa kiri. Ó ní kọ́ Ọ̀rúnmìlà ó dikin, nítorí orí kì í fọ́kin, bẹ́ẹ̀ lẹ̀dọ̀ kì í ròjé. Orí ò ní fọ́ yín, ẹ̀dọ̀ ò sì ní ròyìn. Ẹ wò mí, àlá tẹ́ ẹ láyìí, àlá lásán ni.
Kò ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé yín rárá. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi àlá ní bẹ. Elédùmarè á máa fi ohun tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tàbí kó máa fi àlá ṣe ìkìlọ̀ nípa ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lójúran ẹni. Àmọ́ àlá tẹ́ láì, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tóhun tá à ń lọ àdábẹ́.
Ó dàbí wípé nǹkan tí mo sọ fún yín kò yé yín dáadáa o. Lójú àlá yẹn, wọ́n má fẹ́ pa wá ni.
Àà, irọ́ ọkú ni wọ́n pa má dà, kò sí ohun tí wọ́n fi yín ṣe kókókó báyìí lára ọ̀tá lè.
Arínájà, ní àfikún sí nǹkan tí sista mi sọ, wọ́n ní lójú àlá yẹn, àwọn rí ọkọ àwọn tó fẹ́ máa yọ ọwọ́ kọ́wọ́ bákan.
Ẹ wo mi, ẹ ní tilé rùkú, ẹ sì ní rùkú wọlé.
Àṣẹ.
Ẹ lè fọkàn yín balẹ̀, àmọ́ tó bá wá ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó yẹ kí n ṣe lórí ọ̀rọ̀ yín, wọ́n máa rán àbúrò yín sí i. Kí la wà fúnra wa fún? Ifá ni ẹ mú fún, ẹ mú fún pa. Ifá owó yín rèé o.
Ẹ ṣé gan sà.
Ẹ dà, ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí.
Ha! Imú mà níkà o. Imú níkà débi wípé kò jẹ́ ká gbóòórùn àṣebi.
Bẹ́ẹ̀ni,
Ṣẹ́gun. Ah! Ṣẹ́gun tó jẹ́ pé tó bá yọ lọ́ọ̀kan báyìí, ẹ̀ ní ọmọ tán. Ṣé ọmọ nìyẹn àbí ó mú? Kòròfo. Kòròfo èèyàn. Ah!
Màámi, gbogbo òwe tẹ́ ń pa látàárọ̀ àti gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ kò sí kankan tó yé mi.
Ẹ́?
Ẹ jẹ́ kó yé mi, mi understand.
èmi àlàyé ẹ kó lè yé ẹ dáadáa.
Ah.
Ohun tí mọ́mí ẹ ń gbìyànjú àti sọ kí n sọ fún ẹ. Jọ ilé tí ẹ tẹ́ ẹ kọ́ jọ̀rànjọ̀ràn yìí, ta ló kọ́? Ṣẹ́gun ń gbé bí o, ìbí ló ń gbé o.
Ah, ah. Dáadáa.
Bó ṣe gùn tó yẹn ló ṣe ń lọ ọjà lọ raṣọ fún un, bẹ́ẹ̀ ló ṣe ń rán. Ìwọ ló ń raṣọ sí lọ́rùn. Oúnjẹ tó ń jẹ, ìwọ ló ń fún un. Bí mọ́tò ṣe tó nínú ọgbà yìí, tó bá òun ló ń gbé nú ẹ̀.
Ah, ọmọ tó já.
Ó tún ń fún yàn nínú mọ́tò ń bí yo àwárí o. Now, ibi tọkọ ẹ wá useless dé, I repeat, ó useless tí ò fi lọ́pọlọ, ordinary oyún oyún tíntínní báyìí tí ò ná ní kankan kókàn fún ẹ, kò lè ṣe yẹn. Ohun tí mọ́mí ẹ ń gbìyànjú àti sọ nìyẹn, kò jẹ́ kó rí ẹ pé yes,
Òun ni. Òun ni. Òun ni. Òun ni.
Uncle, mo rí pé ń sìn ẹ̀yin lẹ put more light sí ọ̀rọ̀ tí mọ́mí mi ń sọ látàárọ̀, ó ti yé mi. Ṣé kí Ṣẹ́gun tẹ̀dẹ̀ wá ń sọ yìí? Ṣẹ́gun ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ṣẹ́gun is a very nice person. Yes, ṣé mo pé ẹ̀yin àti òjò ń gbé, èmi àti ẹ̀lájọ́ ń gbé, mo dẹ̀ mọ̀ Ṣẹ́gun dáadáa. Kó ojú tẹ fi ń wò kọ́. Ó dà uncle, mo á fi àsìkò yìí promise yín pé láìpẹ́ láì jìnnà máa jọ yín lójú.
wàá jọ wá lójú, wàá jọ wá lójú, á dà fún ẹ.
Ẹ
Ó ló wàá jọ wá lójú.
kí wàá ní ìjọ yín lójú? Èmi ò fẹ́ kó jọ mí lójú, má jọ èmi lójú. Ńṣe ni kó dùn èmi nínú. Promise tó sọ yẹn, mo gbà. Àmọ́ lẹ́yìn promise, mo fẹ́ kó o máa bì, kó o máa sintọ́, kó máa rẹ̀ látinú, kì í ṣe tẹ àyè ara o. Mo fẹ́ rí i fún ẹ. Ah, bíbí mu bí ẹ, jẹ́ kí èmi náà rí i fún ẹ.
Mọ́mí ẹ tún rí sọ o.
Ah,
Yes, mo support ẹ.
Ẹ wo uncle,
Àdúrà lè gbà
àmín,
àmín.
lágbára lọ́hùn.
àmín.
Uncle, ẹ jẹ́ n bá yín mú owó epo.
Owó bẹ́ẹ̀ tí ẹ rí gbogbo ìgbà ní mi ò sọ́wọ́ wájú rí.
No problem.
Èmi ò fẹ́ o. Nǹkan tí mo fẹ́ yẹn kó fún mi.
Bàbá, kí ni ìtumọ̀ gbogbo lẹ́yìn náà tó ṣe pé wà ní school?
Mr. Lekan, ẹ ní sùúrù náà, ṣé bó ní nǹkan tí màá dín ìjọ sọ? Ẹ take it easy.
Ṣó style níbí báyìí ni?
Jẹ́ kó má bragado mọ́ mi, má bragado mọ́ mi, má bragado mọ́ mi.
Ṣó style níbí ni?
Bàbá, bàbá.
Ah!
Ẹ má bínú sá. Èmi kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni sá. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kí ni reason tí ìtẹ̀yìn náà fi ṣe yẹn sá?
Mo ní láti tì. Ṣé mo kọ́ hòtẹ́ẹ̀lì síwájú ilé mi? Àbí mo kọ́ sẹ́nu géètì?
No, no, not at all.
Bó bèrè kan tí bó ti ń wọlé, ń rò ń jáde, bó bá sì kọ̀ jáde báyìí. Bó bá máa wọlé, òun àtẹlómìíràn ni. Bó bá tún ti ń sìn ẹ̀ jáde, bó bá máa wọlé báyìí, òun àtẹlómìíràn ni.
Mi ò lè gbà lọ́wọ́ rẹ̀ kó gbọ́ ẹlẹ́bọ̀dẹ̀ ń kó. Mi ò lè gbà lọ́wọ́ yìí o. Tó bá yẹ pàrọ̀ church mi ní nǹkan, ṣé mo bí i church member wa ni wọ́n?
Mr. Lekan, that's all right. It's okay. But bàbá, ẹ má bínú sá. Mi mọ̀ bóyá mo get point yín dáadáa o.
Ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé nítorí wípé àwọn àlejò máa ń wá Mr. Lekan wá lẹ́sẹ̀ tí bíbá yìí pa?
Yes.
Ìyẹn ò sí lábẹ́ òfin náà. Yes, Mr. Lekan fúnra wọn adult ni wọ́n, wọ́n ń ṣe ọmọdé náà. Àwọn tí wọ́n dẹ̀ ń wá síbí tẹ̀ ń sọ yẹn, bàbá, wọ́n ń ṣe under age.
Yes, àgbàlagbà ni wọ́n.
That means wọ́n ti mature. No, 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 kò yẹ kẹ́ ṣe yẹn náà.
Àbẹ́ máa tiẹ̀ sọ pé ẹ̀ kí ń gbọ́ ta ṣe máa ń rí àsìnú ilé. Ẹ̀ ń gbọ́ báyìí máa ń kọrin. Ta máa ń kọrin.
Ẹ wo, ẹ wo.
Gbọ́ sound orin wa.
Ẹ ṣí bíbá yìí.
Ẹ ṣí o.
Ẹ ṣí sà.
Timothy, ó ń dì mí lọ́wọ́ mú gan-an lé yìí o.
Ẹ ṣí o.
No, kì í ṣe pé mo dì í lọ́wọ́.
Ó ń dì mí lọ́wọ́ mú o, torí mo fẹ́ràn ẹni gbogbo tó ń dánwò yìí o. Tó bá jẹ́ lọ́wọ́ ọmọ ilé obìnrin ìsẹ́yìn máa bá mi náwó kẹ. Ìwọ. It's alright, it's alright, it's alright.
Ẹ ló ṣàlẹ̀. Àmọ́ wà lé, mo wà lé.
Mr. Lekan, yín náà ẹ take it easy. Ṣé Ṣadé àbúrò yín ni àbọ̀mọ chọ́ọ̀chì yín? Ẹ ti ẹ̀jẹ̀ ṣe ṣì ní sùúrù náà.
Mo ti mú o.
It's okay, sir.
It's alright.
Ẹ ṣé sir.
Ẹ ṣé ẹ ṣé jàre.
Ẹ ṣé àdúgbò. It's all right.
Ẹ ṣé Mr. Timothy.
So nǹkan tí mò ń tọ́ àṣọ fún mi pé ṣé ẹni tẹ́ bá rà àwọn mọ́tò yẹn, ṣé rí tó wà lọ́hùn yẹn?
Ah, eléyìí ni mo tẹ̀ like. Mo like mọ́tò yìí gan, in fact.
Ah, bàbá ọkọ̀ ni tí wọ́n bá start ọwọ́ kan ní so ó kí ẹ máa make sense mọ́.
Mo tún wá lákọ̀lọ̀ ẹ̀, mo like colour ẹ̀ gan bóyá wà yẹn. Ah, that's my dream car.
Ẹ tó wá wo pilot yẹn, wọ́n bá fún mi máa tà ní wàá fún ẹ̀ ra Toyota.
Yes. Ó wà òkè gan. Ah, bóyá dání ẹ o, àwọn ọkọ̀ wa yẹn ó gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ pé èèyàn náà bá wọn náwó wọn ni.
So àwọn kìíní yẹn ni. Yeah, it's a latest car tí àwọn èèyàn lò bọ̀ mọ́tẹ̀lẹ̀ wá yàtọ̀ sí kọ́tọ̀ ilé àwa mọ̀ tó jẹ́ unique náà.
Ah. Bóyá dání ẹ wo, èmi ò tẹ̀lé wá jẹ́ kán kí wọ́n pààyàn jáde. Ah, ah, wo life kan ni o, one life ni o.
So báwọn kìíní yẹn ṣe rí náà velocity nìyẹn.
One life ni ẹ. Jẹ́ n bá náwó ẹ̀ bóyá wà yẹn. Jẹ́ n bá náwó ẹ̀ bó ṣe wà yẹn. Nǹkan tí yẹn wá ṣe náà.
Ah, madam, ṣé ẹ ti rí tẹ like inú àwọn ọjà wa báyìí?
Mo ti rí kan bẹ́ẹ̀ sí.
Oh, àdúpẹ́ lọ́wọ́ náà.
Really?
Yeah, yeah.
Really? Ah, you're mad, but I'm satisfied. No, but I don't mind. You better okay, after Almond bar. Maybe I can get a better car for you there. No, but mind.
Mo ti rí tí mo like.
Ẹ má sọ ọ̀rẹ́ mi lẹ́nu, a ti rí ìta láì.
Yeah.
Well, madam, ṣẹ̀dẹ̀ lè mú mi lọ sí ìdí tẹ like báyìí.
All right.
Ẹ wá wò ó, tẹ bá lọ, kò ṣe pé kẹ wá kílẹ̀ mọ́tò tó kẹ máa lọ, ẹ yọjú sí mi lókè.
Okay.
Ọ̀rẹ́ mi, mo ní gist. Okay, dear.
How car like him?
Ah, I like No, this Benz is okay.
This one, right? Okay. Ṣé ká tó sọ ni?
Yes, Prosta.
Okay.
Prosta. Yes.
Oh, ilé ilẹ̀ mú. Ẹ ló fọwọ́.
Náà nǹkan tí mò ń bi ẹ́ léèrè ni pé tíkẹ́ẹ̀tì yẹn ìgbà wo ló ṣe sí? Ṣé second week ni àgbà o? Ah, ìní ni mo fẹ́ tètè rí kí ìyá ẹ̀ ti ń béèrè lọ́wọ́ mi. One week ni mo ní kò ṣe àkọ́fẹ́ lọ ká ṣeré lọ ká dẹ̀ padà ní. Ok, ìgbà wo ló máa get back sí? Ọ̀la, àárọ̀ ọ̀la o, àárọ̀ ọ̀la o, fi ṣiṣẹ́ mọ́jú ni o. Ah, ok, cool. No problem. Wàá kí later. Yeah. Wọ́n sọ pé ó máa ready láàárọ̀ ọ̀la.
Wow. I can't wait.
One week ni mo sọ àbí ìgbà wo ló fẹ́ ká lọ?
Oh, but jẹ́ kó jẹ́ 2 weeks.
2 weeks báwo kí la fẹ́ máa ṣe lọ́wọ́? Torí àwọn businesses ẹ̀ ló mọ̀, èmi ni máa handle ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ ká wà ń bẹ̀ for 2 weeks, kò sí problem. Àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ náà ṣe.
Àbí náà.
Ah, ṣé ká wà bẹ̀? Ṣé ká wà bẹ̀? Ṣé ká wà bẹ̀? Ṣé ká wà bẹ̀?
Jẹ́ ká wọ́n bẹ̀ tán.
Ah, àárín ló ń pè mí. Hello? Báwo ni? Ẹ ilé ni a wà, baby mi wà níbí. Kí ló fẹ́ gbé wá? Olórí kò gbé wá. Ah, fún mi. Má pẹ́. Kí ló tún wà fún mi ló ṣẹlẹ̀?
Ìwọ ni.
Ó ṣàfẹ́ pa mí báyìí.
Àbí náà.
Kí ló fẹ́ fi ṣe mí léṣe? Baby má pa mí náà.
O ò lè kú láíláí.
Baby má pa mí.
Stop, Jẹ́ stop.
Baby má pa mí náà.
Stop now.
Leave me stop.
Bọ́lá ti tó. Ẹbọ ọpẹ́ wa la wá gbà. Fún wa lẹ́bọ ọpẹ́ wa.
Ẹ̀yin àti ta ni? Ẹbọ ọpẹ́ wo lẹ fẹ́ gbà lọ́wọ́ ta ni? Ẹ jọ̀ọ́, kí lèmi àti yín dàpọ̀ náà? Ẹ́
Bẹ́ẹ̀ni, ilé ọmọ ẹ̀ gangan la fẹ́ gẹ́gẹ́ bí àdéhùn tó ṣe fún wa.
àdéhùn.
Àdéhùn wo ni mo ṣe fún yín?
Bọ́lá ti tó, má jiyàn, fún wa ní ilé ọmọ ẹ̀.
Ẹ jọ̀ọ́, tí n bá wá fún yín nílé ọmọ mi, kí lèmi fẹ́ fi bímọ? Ẹ́ tí mo bá dijú kí n tó là kẹ́ ti kó ṣìkún wájú mi.
Ṣe Bọ́lá ti tó, kò dé máa wá wò ó, a máa bá tìjà wá. Ṣé bó rí pé orí ìkúnlẹ̀ la wà tá tún bẹ̀ ẹ́? Àdéhùn tó wà láàárín ìwọ àtàwa nìyẹn. Fún wa ní ilé ọmọ ẹ. Fún wa nílé ọmọ ẹ o! Fún wa nílé ọmọ ẹ o!
Mo ti send message sí ẹ.
All right.
Kó dẹ̀ make sure pé o mú ẹ̀wọ̀n lé mi.
Kò sí problem ma.
Kò gbọ́dọ̀ kọjá èmi o.
Ẹ kò sí wàhálà ma. The other one náà mo ti mail wọn.
Oh, good.
Wọ́n dẹ̀ ti reply. So eléyìí náà máa ṣe léyìí right away.
Mr. Ajayi, ṣé o notice pé ọjà yìí ti pẹ́ jù? Ó ti ń pẹ́ jù o.
Bẹ́ẹ̀ni. Ẹ bọ̀ èmi náà sì mí lórí ẹ̀. Mo ń pé agent ẹ̀ nọ́mbà wọn lọ. Dóò mo mail wọn. Wọ́n dẹ̀ ń dá mi lóhùn náà ní ẹ̀kọ̀ọ̀kan tó já sí pé wọ́n ṣì wà lọ́wọ́ tàbí pé ọjà ẹ̀ ò tí ì dé port. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni bóyá ìwà ẹ at least a ṣe bẹ̀rẹ̀ sí bá wọn deal. Lájọ tí èmi ti dọ́dọ̀ yín sìn mi ẹ̀ rí ìwà burúkú kan lọ́dọ̀ wọn.
Exactly.
Èmi rò pé ká fọkànbalẹ̀ díẹ̀.
Sure.
Ma.
Manager.
Okay. Bẹ́ẹ̀ kí ni kí secretary wá fún soft drink.
Máa lọ manager.
All right.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ìyẹn wà nú ọjà tí àọ́dà tó ń bọ̀. Ẹ no, kò sí yẹn, but Toyota yẹn ṣì wà ńlẹ̀, Lexus yẹn náà dẹ̀ ṣì wà ńlẹ̀. All right sir, no problem sir, ẹ ṣé gan sir. Ó dára sir.
Ẹ kú ọrọ̀ ajé, ajé á máa wọgbá.
Ah, màmá ẹ̀, àmì máa ẹ wò àwọn tó pè yìí, ohun èèyàn nìyẹn. Tó bá fẹ́ ra mọ́tò lọ́wọ́ wa, àwọn wá sí carport wa, àwa la máa gbé mọ́tò lọ bá wọn. Owó tó dẹ̀ máa san ó yàtọ̀ sí àwọn tó wá ń ra ẹlẹ́yọ̀yọ̀ lẹ́ẹ̀kan náà, ó lè ra mẹ́ta. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni màmí.
Lẹ́ẹ̀kan ṣo. Ó dàgbà yẹn o, irú wọn ló máa pọ̀ ní oníbàárà yín o.
Àmì màmí. Ẹ̀yin ibo wà lẹ́nu ẹran bí sí lọ látẹ̀kùn?
Ibi tí mo rán òjì ó máa tó dé.
Ó ti pẹ́ jù, mo dẹ̀ tí wá ń pe aago ẹ̀ kú lọ.
Kó o fògùn pé nọ́mbà ẹ̀ kò lè lọ torí látànà ní fóònù ẹ̀ ti kú. Mo dẹ̀ ti wá ránṣẹ́ tán kan tó múná dé, fóònù wà ní yàrá ń bẹ̀.
Ó dà. Ẹ ó dẹ̀ pẹ́ o.
Ṣé o fẹ́ ránṣẹ́ ni?
Mi ìránṣẹ́ àwọn nǹkan tí mo kó wá fún yín bíi rice, bíi ẹ̀wà, àwọn foodstuff tí mo kó wá ni mo fẹ́ ní kó bá mi jálẹ̀, kó bá mi kó wọlé.
Bọ́lá ti tó mi,
Màmí,
ó ṣe ọkọ mi, ọmọ àtọ́jú wọn náà.
ẹ ṣé ma. Àmì mà,
Tó bá ní ọmọ ń tọ́jú òbí, Bọ́lá ti tó, ó jẹ́ nọ́mbà 1.
ẹ ṣé màmí.
Èèyàn ò lè jẹ́ wọ́n mọ́jú nǹkan tí mò ń jẹ yìí náà lọ o. Nígbà tí ìdẹ̀ ní jẹun kú, kíkan tó tán ò ti máa gbé mi wá.
Oh, màmí.
Àmọ́ ṣó fẹ́ gbọ́? Bó tọ̀rọ̀ bá dé kábàrà wa sọ. Ṣé òró oúnjẹ tó gbé sínú mọ́tò yẹn, ó máa wá padà síbi tó ti gbé wá ni.
Kí lẹ rí?
Èmi ò ń ṣe ti fún lójú tí wọ́n máa ń sọ. Ti fún lójú tọmọ òṣòro kọ́ ni tèmi.
Màmí, kí ni mo ṣe?
Bọ́lá ti tó, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe. Dúró ná, ṣé bíbí bí nìyá bí èmi? Èmi náà dẹ̀ bí ìwọ. Kí ló dé tí wo ò fẹ́ bímọ? Wò mí, títẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan kì í dáa. Dídìrín tó gbé sílé tí ò mọ ìta àmúṣọwọ́ tó yàtọ̀ sọ́wọ́ òsì. Èwo èmi ò ní kó o fọ̀ràn yàn lé lọ. Òun ò mẹ̀tọ́ ni, èmi mọ ẹ̀tọ́. Ojú ń tì mí láàrin ìgboro. Mo ń bá níwá ṣe, mo ń bẹ́ lẹ́yìn ṣe, mo ń bá oníkálukú ṣe. Ọmọ ọ̀rẹ́ mi kan ló bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kémi má lè pè wọ́n wípé ọmọ mi bímọ òun. Bọ́lá ti tó, mi ò ní kó o lé o, bí ẹlòmíì wà bá nù lé. Tó bá rí pé ojú ń ti òun, á kó ẹrù á jáde. Nǹkan tó wá gbà lọ́wọ́ òkúkú ti ń gbà, yọ̀ǹda fún kó máa kó lọ. Èmi ò wá fẹ́ kó dìgbà tí n bá kú, tí mo wà lọ́nà ọ̀run, kí n tó máa rántí pé mo ní ọmọ ọmọ. Wo, mo fẹ́ jẹun ọmọ, mo fẹ́ jẹ tọmọ ọmọ, mo fẹ́ jẹ tọmọ ọmọ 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 ọmọ. Òó, o fẹ́ kí Bísí bímọ lójú ẹ, kọ́mọ ẹ̀ wá máa pé ah big sister, ẹ welcome, nǹkan kan Ọlọ́run má jẹ́ rò kàn ṣe sọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ wo màmí, kò wálé tó yẹn náà. Ọlọ́run ọba ló ń ṣọmọ.
Bọ́lá ti tó, tètè wá máa lọ. Ṣé o mọ̀ pé o pe ẹnìkan sọ pé kó kó mọ́tò 15 wá kó lè tètè lọ gba owó ìyẹn náà, torí owó náà ó important nínú life èèyàn.
Ṣé wọ́n ń lé mi ní? Màmí, màmí, ẹ ń lé mi ní jáde nínú ilé yín.
Kisereba, kisereba, kisereba. Ashana, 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 ashana ọmọ mi. Ìbàràgàdà bẹ́ẹ̀ ìbàràgùn ló gbé. Alábí Pasuma Àjíbọ́lá. Ìtara ashana mo sì jáwádìí. Ìbàràgàdà báyìí ashana o, ashana ayé. Ẹ wo bí. Ẹ tẹ́jú mọ́! Ẹ tẹ́jú mọ́! Ẹ wojú mi. Mo ṣáà mọ̀ pé jọ wà papọ̀. Wọ́n mi wò! Sórí ọkọ tó fẹ́ yẹn. Wò! Kẹ́ ẹ lá ara yín, kẹ́ ẹ jẹ ara yín, kẹ́ ẹ rún ara yín, kẹ́ ẹ gun ara yín, kẹ́ ẹ fọ́ ara yín ní ìgbà 300,000 million times. Kò lè doyún. Wo sórí ohun tó máa sọ ẹyin inú tiẹ̀ doyún òun ò ní. Ó wá dàbí ìgbà téèyàn ń táwọ́ náà fẹ̀yìn àdàrò. Wo bí béèyàn bá gbé nǹkan léná bí ògbomi sí kò lè jiná o. Áyàmọ̀dé eru ni ó fẹ́ jó nǹkan jẹ nìyẹn. Kó má bàa wá dàbí ìgbà tó kàn ṣàṣe dànù tó kàn sùn gbalaja lásán lórí òfo. Ó sùnà gbogbo ata tó ń ya kó yé já sásán. Gbogbo enjoyment ẹ kó yé já sọ́fo, kó doyún kó dọmọ, àfi kó filẹ̀ o. Kò sọmọ ẹ lára ẹ. Bàdàbí dòbòde ìkéde bá ìpàdé ń bàjọ́ wájọ́. Ẹ̀gbá náà jógbó gbàkùtù gbà gbàkùtù ìjà gbàkùtà gbàkùtà gbàkàtà gbàkùtà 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 gbàkùtà.
Kò sí nǹkan kan.
Ọkùnrin tó kàn dá jókòó síbí látẹ̀kan, kí ló ṣẹlẹ̀?
Ní kò sí nǹkan kan sí.
Nǹkan kan wà. For how long ló fẹ́ ṣe lè dá? A jọ wà nínú ẹ̀ nìyà. Ó ò tí ì bímọ, èmi náà ò tí ì bí. Ìwọ dẹ̀ níyàwó mi, kí ló ń ronú fún? Tó bá tásìkò lójú Ọlọ́run, tó bá wu Ọlọ́run á fún wa lọ́mọ. Wáyé tó fi ń ṣe léyìí all the time, wàá máa bara jẹ́ bara jẹ́. No, má ṣe léyìí mọ́.
Ṣẹ́gun, inú mi ti dùn. Ipò mọ nǹkan tí mo lè máa wù.
Kò sí tó dà bẹ́ẹ̀, tó dà.
Ọlọ́run á ṣe. Jọ sọ fún mi lọ́dún.
Tó dájọ́ lé Ọlọ́run lọ́wọ́ ni.
Wo, ó tiẹ̀ ní nǹkan tèmi ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé tí n bá sọ fún ẹ, mo mọ̀ pé nǹkan tí ó máa múnú ìwọ náà dùn ni. Mo dẹ̀ rí pé best solution ni fún wa. Ibi tí mo ti ń ṣe àjò ọlọ́mọdé yìí, mo pàdé oní mímọ̀ kan, ó dẹ̀ sọ nǹkan kan fún mi tí mo mọ̀ pé tí n bá sọ fún ẹ, ìwọ náà fífẹ́ gbà.
Kí ni?
Onímọ̀ yẹn ń jẹ́ kó yé mi pé tá a bá lè fúnra wa láàyè díẹ̀, àyè díẹ̀ ni o, ìpè tó lọ́wọ́ èèyàn ti fojú sí wa lára. Tí wọn náà bá dẹ̀ wò lóòótọ́, tí n bá lọ báyìí, ó máa tẹ̀lé mi ni. Tí n bá padà báyìí, ó máa tẹ̀lé mi ni. So èmi náà dẹ̀ wò pé òótọ́ ló sọ. Ká kọ̀ fún ara láàyè díẹ̀ ni o, kò ń ṣe pé kó pẹ́ náà díẹ̀.
Ẹ jẹ́ bí ẹni question kan, ṣé mo lè sọ̀rọ̀ ǹsìn?
Of course.
Ó sọ pé onímọ̀ yẹn sọ wípé tó bá lọ báyìí máa tẹ̀lé, àbí ìwọ ló ń rò bẹ́ẹ̀ pé tí tó bá lọ báyìí máa tẹ̀lé ẹ, tó bá lọ báyìí máa tẹ̀lé. Ṣé bí mo ṣe tẹ̀lé ẹ káàkiri yẹn, yẹn ṣé àìrọ́mọbí oná kọ sórí mi ni tàbí àìníróyún ní oná kọ sáyà mi? And onímọ̀ tó bá ẹ sọ̀rọ̀ yẹn, irú onímọ̀ wo? Ṣé onímọ̀ Christian ni, àbò onímọ̀ ìbílẹ̀, àbò onímọ̀ Muslim? Èwo nu mẹ́tẹ̀ẹ̀ta?
Wo Ṣẹ́gun, fìyẹn lẹ̀ jàre. Nǹkan tó sọ ni pé jẹ́ kó fún ara láàyè díẹ̀, àyè díẹ̀ yẹn náà ni ká fún ara wa.
Àyẹ̀wò là ń fúnra wa. Ohun tí mo bá sọ ni kó lísìn sí jàre. Onímọ̀ tó bá jẹ́ pé ó wà ní relationship kan tó wà nínú ilé tó ti fẹ́ yàwó sílé, àwa sọ pé kí ọkọ àtìyàwó kí wọ́n separate, kọ́kọ́ lọ lọ́tọ̀, kó kíyàwó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ah, wọ́n ní 1,000 orin, 1,000 orin kò tó mú lọ sóde. 100 ìbálòpọ̀ nínú ilé ṣódọmọ ni? Ṣé bí ìtọ́lọ́run bá ṣe àmì síbẹ̀ náà ni? Inú ilé làjọ wà tá a ti ṣe gbogbo ilé ìta ṣe látijọ́ tí ò dọmọ. Kábọ̀ torí kí wọ́n wá lọ lọ́tọ̀ kémi lọ lọ́tọ̀, báwo la fẹ́ ṣe? Ìgbà lọ fẹ́ ríra.
Àmọ́ máa ṣe dáadáa ni a máa ṣe gan ni o, because ibi tó bá wà màá máa bẹ́ẹ̀, tó bá dé jẹ́ hotel náà ni màá máa bẹ́ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé owó tó fẹ́ fi gbálé ni problem ẹ̀, Ṣẹ́gun mọ̀ pé ó mọ nǹkan tí mo tó, ó mọ what me now, so ó mọ iye ilé tí mo ní tọ́ka sí. Tó bá rí pé o lè gbé ń bẹ̀, tó bá wà ń bẹ̀, máa máa bá ẹ já wo já kọ̀ pín já díẹ̀ díẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ẹ́ tó fi ń parọ́ tẹ́lẹ̀? Kí ló tó ń parọ́ pé ní mímọ̀? Ṣebí wọ́n ló ní mímọ̀ báyìí? Ṣebí wọ́n ló ní mímọ̀ tó ń rí fíṣọ̀ fún rẹ̀? Ò ń sọ fún èmi kó pọ̀ ńlẹ̀ kémi lọ mú kan nínú àwọn ilé tó kọ́. Tó bá jẹ́ pé ìwọ ni ìyàwó nínú ilé mi, tó jẹ́ pé èmi lọ́lọ́run ṣe aago tó yí sọ́dọ̀ ẹ̀, kó jẹ́ mi ló yí sọ́dọ̀ ẹ̀, kí n lówó lọ́wọ́, kó jẹ́ pé mi ni mo fẹ́ sínú ilé mi ni mo gbọ́ bùkátà lórí ẹ̀, tí ò ṣe pé wọ́n ló ń fún mi lówó. Wàá sọ fún mi pé o fẹ́ jáde lọ síbì kan torí onímọ̀ wèrè kan ní pé kémi àti ẹjọ́ separate sẹ́gbẹ̀ẹ́ ara wọn. So òun lé mi jáde nínú ilé ẹ̀ ń sìn torí pé wọ́n ló ní ìwọ ló lẹ́pẹ̀tì. O tún sọ fún mi pé kí n lọ mú kan nínú àwọn inú ilé ẹ̀. Àbí? Ìyàwó mi kọ̀, ìyàwó mi kọ̀, kí mi fún ẹ ní space.
Máa rọra ń bẹ̀ pẹ̀lẹ́.
But ó ti parí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn o.
Òótọ́ ni dáàdì.
Ẹ̀kọ́ tí mò ń bá yín sọ nípa ọ̀rọ̀ owó iná, kí ló tẹ máa sọ yí pé ẹ̀yin ò ní sanwó iná?
Nǹkan tí tenant ní landlord náà gbọ́ lọ́nìí, gbogbo wa la gbọ́dọ̀ sanwó oníná yìí. Tá a bá sanwó, wọ́n máa jáná wa.
Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run òní is the same God. Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la, Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la. Àṣẹ gbígbóná ṣe tútù, bàbá mi náà adákẹ́dájọ́ ni ọ̀rọ̀ gbé.
Kí n kọ́lé, kí n faná sí fún yín, kẹ́tù ní kéwìí wá má sanwó ná. Ẹgbẹ́ bígbó bó ṣe máa ṣe nǹkan tèmi rè o, ẹ yàtọ̀ o.
Bàbá, kò sí lábẹ́ òfin.
Irọ́ ló pa. Ṣé mo ẹ̀ bí mo ti gba. Olùgbèjà rèdè yìí o, olùgbèjà rèdè. Ṣẹ́gun, how are you? How are you? How are you? How are you?
Ẹ pẹ̀lẹ́,
Wo àmẹ́rà olùgbèjà rẹ ti dé.
àwọn ọmọ yín kọ́, ẹ máa lọ sí ẹ máa wọ.
Ṣẹ́gun, ah, kí ni dé ojú ẹ kóró o? O ṣe frown face báyìí. Kí ló dé?
Daddy, èmi àti ìyàwó mi ò sí mọ́. Kò sí nǹkan tó pa wá pọ̀ mọ́, kò dẹ̀ sí nǹkan tó lè ever pa wá pọ̀ mọ́. Olúkálùkù ti lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Báyìí.
Báyìí ni. Fúnra ara ẹ̀ ló dìídì sọ fún mi pé kájọ fúnra wa láàyè, pé kò fẹ́ sí nǹkan tó máa pa á pọ̀ mọ́. Inú mi dẹ̀ dùn bó ṣe sọ ẹ̀. Inú mi dùn bó ṣe sọ ẹ̀. So kólúkálùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀. Mi ì ní fẹ́ kẹ́ lọ máa gbọ́ létà àbí kẹ̀ṣẹ̀ máa bí mi bí oṣù bíi méjì mẹ́ta sísìn kí wá sọ fún yín pé nǹkan kan ti ṣẹlẹ̀ sẹ́yìn. Wo ni mo ṣe tètè sọ́nsìn wípé èmi àti ẹ̀ ò jọ sí mọ́, kò dẹ̀ sí nǹkan tó lè pa wá pọ̀ mọ́. Rárá o, rárá o.
Gbà tó ń sọ́mọ́ àlè, ó ń sọ́mọ́ àlè kẹ́. Ṣẹ́gun, advice tí màá fún ẹ ní ìsìn ni pé bí ẹ̀sìn bá dá ni, a máa ń tún gun ni o. Mo fẹ́ kó o lajú ẹ dáadáa, kó o wá ẹni bá wà òkè. O ní láti bímọ kẹ, ṣèbí mo bí ẹ ní. Wọ́n ní láti bí yan.
Inú mi, in fact, tẹsẹ̀ ń sọ yìí, ó múnú mi dùn gan, torí ọ̀tọ̀ ní nǹkan míì tí máa rókè máa gbọ́ lẹ́nu yín, torí tá a bá fẹjọ́ ẹ̀sùn àbí tá a bá sọ̀rọ̀ ẹ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, ọ̀dọ̀ ẹlẹ́ máa ń wà, ọ̀dọ̀ ẹlẹ́ máa ń wà. So bẹ́ẹ̀ sọ yìí sìn, inú mi dùn gan, because tí ò bá jẹ́ pọ́ mọ́ àlè.
Ní sùúrù, gbogbo tó sọ mo lọ pẹ̀lú ẹ, mo lọ pẹ̀lú ẹ o.
Daddy, ṣe mọ̀ kébì fúnra mi ṣẹ̀ṣẹ̀ jókòó, mo ṣẹ̀ wo níwo pé why tó máa fi jẹ́ pé ọ̀dọ̀ ìyàwó mi gan lèmi gan fúnra mi ń gbé. Ó dàbẹ̀ ní pé bí wọ́n kan orí mi mọ́bì kan ni kíyàwó mi máa sọ fún mi pé kémi àtòun jọ fúnra wa láyè. That means ó lé mi jáde kó nínú ilé ẹ̀ nìyẹn. Ó lé mi jáde nìyẹn. Inú mi dẹ̀ dùn pé tètè notice, because tí bá sọ ju bó ṣe yẹ lọ, mo lè má sunkún.
Take care easy, take care easy. Ó ti wáyé, ó ti wáyé.
Bámidélé ńkọ́?
Ó wà, ó wà.
Ṣé kí n wọlé kí n ní àbí kí n máa lọ tèmi, ṣé kò sí problem?
Bó ẹ àlàáfíà ni.
Ṣàlàáfíà lẹ wà? Yes sir. Ẹ jọ̀ọ́, bá mi send account number yín sir. Bá mi send ẹ jọ̀ọ́.
Ẹ̀ẹ́mí ló mo fẹ́ máa send rẹ̀ sí ẹ. Ṣé dédé tí wà lọ́rẹ̀ẹ́ ńkọ́ o ti delete rẹ̀?
Ẹ send ẹ sir. Fóònù yìí ló bàjẹ́, mo ṣẹ̀ṣẹ̀ tún gbà ní ẹ wo, ẹ bá mi send account number yín sìn.
Kó idé ta dọ̀dọ̀ rẹ̀ lẹ́sìn.
Máa mú ẹ dórí ẹ̀fà kó ìwọ kẹ. Ẹ̀wọ̀wọ́ yóò gbé. Ṣé ìyàwó rẹ̀ ń bẹ̀ káwó lé ni?
Táyò. Step is so take yẹn. Bó bá gbá ẹ lójú báyìí, á tún gbá ẹ, á tún wá fọ̀ balẹ̀ padà.
Ṣé ẹ rí bóyá kóun kúkú dìde kẹ́yìn wá bàtà àtẹ̀yìn àtòun máa pa yín lù.
Ó tó bá.
Bóyá kẹ́ wá jókòó. Ẹ jọ ìjàpá lóògùn ń rówó rán dírẹ́tì. Ẹ̀yin má yóò ta. Ẹ ní wisdom ayò ń lé ẹni wisdom tẹ́ máa fi tó ilé. Wọ́n pé ọmọ bíbí inú yín ó ní ìṣù láti ilé ọkọ, wọ́n ń fẹ́ ní wọ́n ń fẹ́ ọkùnrin lọ́mọ yín, wọ́n ń fẹ́ ní ọkọ wálé, ìyàwó rẹ̀ fẹ́ lọ́kọ wálé. Ẹ mọ wisdom tẹ́ máa fi tó yẹn, but ẹ mọ wisdom tẹ́ máa fi kọ́yàn. Wọ́n fẹ́ ọmọ yín wọlé, ìṣù wá wà, ìyàwó rẹ̀ wá lé jáde gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ wálé.
Ẹ rí nǹkan ṣe sí yẹn, ìdí ayò lẹ ti ní wisdom. Ó má dẹ̀ ṣe o. Ẹ wá jókòó.
Sórí tó yà mí lẹ́nu jù, èyí tó yà mí lẹ́nu jù láyé tí mo ti rìn káàkiri, mi ì gbọ́ pé ọkùnrin dálé mùsùlùmí.
Ibi kan ló ti ń bẹ̀rẹ̀ ọmọ bọ̀dá wa jálẹ̀ mọ́ṣú.
Wọ́n mà ti ń lọ.
Ṣé wọ́n ń bínú lọ ni?
Ó mà ṣe o. Òjò ń payọ̀, inú òrì ń dùn. Ṣé òrì ó mọ̀ pé tójò bá dá, òòrùn ń bọ̀ àárọ̀ ni? Ọ̀rọ̀ tó ṣolóko tó fi bú sẹ́kún, òun làparò fi ń ṣẹ̀rìnrìn. Ọ̀rọ̀ tó ń pa bàbá Ṣẹ́gun nígbe, òun ló wáá di tẹ̀yìn fi ń ṣe àtàmọ́ àtàmọ́ nídìí ayò tẹ̀ fi ń sọ̀rọ̀ sí bàbá oníbàbá. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀dá tí ò tí ì kú láyé kó má fi wèrè ṣe yẹ̀yẹ́ ni?
Ẹ dẹ̀ wá wo bọ́ọ̀rọ̀ yìí bàdẹ̀ ṣe wá dáa tó. Wọ́n á pé ẹ pòwe ìtú ẹ̀ lè sọ pé tó tó ṣe bí òwe ìyẹn rẹ fi bàjẹ́ o.
Ara ń tà ń sọ nìyẹn. Àkọ́bí bàbá ẹ̀ lọ́nà ọ̀run kò jẹ́ sọ fún mi pé mo pa òwe kí n ṣe tó tó ṣe bí òwe fún un, ká má ṣe wàá sọ pé òwe gbére.
Ọ̀rọ̀ wà nù tó ń sọ o.
Ọ̀rọ̀ wà nú rẹ̀.
Mo jẹ́jẹ́ mi ni mo pa inú mi mọ́ tí mo ra ń tayò mi. Àfìgbà tó bẹ̀rẹ̀ orin burúkú yìí.
Mo bẹ̀rẹ̀ oní burúkú, ìwọ náà wá bẹ̀rẹ̀ sí lé oní burúkú àbọ̀ ògbé. Ṣé ògbà tí mo lé ṣé ògbé?
Pé ó dàbí eré pé bàbá ti lọ bí iṣẹ́ tá a máa wá jókòó pé ká bá yín wo ayò, ó dà pápò kò tí ń fẹ́ máa ti díẹ̀ bọ̀. Bóyá lolúwa ẹ̀rù jókòó sílẹ̀. Àǹtí ẹ̀sọ́ sọ́kùnrin ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Má bínú. Kí wàá wà ní kí èyí fẹ́ gbà.
Ẹ̀kọ́. Kí ló dé èkúté ń wò? Bàbá Ṣẹ́gun rè mo ti bá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nù ilé. Èwo wá lẹ tún wá dúró síbi oníwèé orí? Ṣé kò yẹ kẹ́ ẹ̀dẹ̀ dọ̀bálẹ̀ kẹ́ bẹ̀ wọ́n?
Ìgbà yóò sọ̀rọ̀ ni, ẹ má bínú. Ẹ kàn wò bẹ́ẹ̀ ni.
Bàbá Ṣẹ́gun, àní bínú náà ni ọ̀rọ̀ dí ayò bó ṣe máa ń rí nìyẹn. Lọ́rọ̀ bá sì ti dé báyìí àfi sùúrù òun ni ká ṣe sìn. A ti jọ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú ilé tẹ́lẹ̀. Ẹ bá ń foríjì wọn.
Ó ṣe. Sórí mo ti dìsáì pé n kò ní jáde.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣó yẹ kí irú ẹni kó wá bá mi sọ̀rọ̀ kí n pé n kò gbọ́? Ẹ tó bẹ́ẹ̀, ẹ sọmọlúwa rẹ̀.
Ó mọ̀.
Ṣé bá pé kẹrin lọ?
Má ti ṣe bẹ́ẹ̀, abẹ́mọ́ kì í bínú délẹ̀.
Ẹ ó tó bẹ́ẹ̀.
Àmọ́ torí mo nírú yín. Bẹ́ẹ̀ ni. In this life kò sí. Àmọ́ kí láti fẹ́ ṣe?
Forgive. Forgive. Ẹ tún dúpẹ́ lọ́wọ́ wọn jàre.
Ojú kòkó ní tìyẹn ní dààmú, nǹkan kò ní ṣe yín kò ní ṣe ọmọ yín.
Mo jẹ́rìí wọ́n, ó sọ̀rọ̀, ó sọjá, a sọ̀rọ̀ sọ bótò.
So right.
Ẹ bá Ṣẹ́gun, ó ti dáa náà. Ẹ ṣá ṣàforíjì fún wọn. Ibi ọ̀rọ̀ dé yìí gan, àwa gan náà kankan ilé wa tàwáǹdì. Torí pa tí ń bá wọn jókòó sídìí ayò, òun ló farú eléyìí. Bólúwa rẹ̀ ò bá lọ bá wọn, irú eléyìí ò ní ṣẹlẹ̀. Ẹ o, ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dì. Kó tó di pé irú ó tún kan èmi náà, kó ló ẹ̀ jókòó sílẹ̀.
Ẹ̀yin bàmá lè tún sọ bá a, bí kan èrè gbogbo wa, ẹ tẹ̀sí jẹ́ kó ṣẹlẹ̀ náà.
Ẹ kọjá kí ẹ máa lọ jàre.
Níṣó.
Gbogbo nǹkan ni bàbá Ṣẹ́gun gbà kí wà ní pé afọ̀rọ̀ ṣẹ́gun tọ́rọ̀ ọ̀rọ̀ sí ayò, ọ̀rọ̀ di ayò wá tó kà.
Kíni? Nítorí dálẹ̀ náà nìyẹn.
Ẹ bá Ṣẹ́gun, Ọlọ́run àbá wa ṣẹ́gun gbogbo tán. Nígbà àjọ jókòó wa ń di ayò ló fà. Nígbà bá dẹ̀ jókòó sílé wa, ṣebí kò ní sí rádaràda.
Ah, ó ti o.
Wọlé wọlé, a ṣàrí nǹkan kan, àkúrẹ́ nǹkan kan ló tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. A sì tiẹ̀ ti yanjú ọ̀rọ̀ báyìí.
Saturday, ò ń bọ̀ nílé. Ìwọ ló sọ pé ò ń bọ̀ nílé Saturday o. Kò gbọ́dọ̀ dàbí last week tó ń jẹ mí waste o. Ó máa wá. Okay. Àǹtí Rúkà, ẹ wá, ẹ wá. Àǹtí Rúkà, Ọlọ́run ló ní káwọn ọkùnrin wà nílé láàárọ̀. Àárọ̀ ìnàbà ti jáná wa. Inú wa bí mi gan, wá lọ bá bọ̀dà Fẹ́mi pé ṣé bẹ́yìn là ń dáwó ná fún nínú ilé, kí ló táwọn NEPA fi fẹ́ wá jáná wa? Lọ́wọ́ ayé kó yé mi pé ẹ̀yin lẹ̀ sanwó ná. Ẹ gbọ́, kí ló dé tẹ̀ sanwó náà?
Òfin tó tún landlord láti má sanwó iná, òun ni òde mi náà láti máa sanwó iná o. Tí màá fi kó ẹrù mi kò nílé, mi ò ní sanwó iná.
Óò, ẹ fẹ́ máa fara yín wé landlord. Lóòótọ́, lábẹ́ òfin ó lè má lẹ́tọ̀ọ́ o, ṣùgbọ́n nínú ilé yìí òun ló ní nǹkan ẹ̀. Ṣé ẹ rí, tẹ́ bá fẹ́ máa lóró àǹfààní tí landlord ń lò, á better kẹ́ kó lọ lé yín.
Ẹ àkọ́bí landlord, èmi tí mo ti ẹ̀jẹ̀ sọ́dà tó kí o ti bá mi sanwó náà.
Òde rè o.
Ẹ̀yin wo lélẹ̀? Láti wo? Kí lẹ fẹ́?
Ẹ̀yin náà là ń dúró dè ká lè jọ máa lọ.
Lọ síbo?
Òde ìyàwó yìí náà ni bọ́lá yín ṣe pọ̀ tó yìí, kò yẹ kẹ́ ẹ máa dárìn.
Ṣé mo pè yín sóde ni? Ṣé mo invite yín ni? Ẹ dúró, kí ni gbogbo nonsense iná?
Ó dẹ̀ wá jọ nonsense ni o, kò ń ṣe nonsense. Ìwọ gan wo gbogbo òun rẹ látòkè délẹ̀. Wo báàgì tó gbé, tún wo bàtà ẹsẹ̀. Bóyá o mọ̀, báàgì tó yẹ kó gbé gangan tó tọ́ sí ẹ, òun ló wà lọ́wọ́ wa yìí. Bàtà tó yẹ kó wọ̀ sẹ́sẹ̀ lọ síbi tó ń lọ yìí, òun ló wà lọ́wọ́ wa yìí. Kódà owó tó yẹ kó ná lọ́hùn, òun gangan rèé lọ́wọ́ wa. Eléyìí tó fẹ́ lọ fi ná ewé. Bóyá ló mọ̀ wípé o ò tí complete rárá. Àwọn nǹkan tó yẹ kó fi complete tó máa fi gba ìgbẹ̀yẹ níbi tó ń lọ yìí, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa yìí. Wá gbọ́ o, ojú ẹ lórí o, etí ẹ ò ní bà, ó dàbọ̀.
Báwo lè ṣe máa fi nǹkan yán mi lójú? Ẹ lọ ẹ̀yin dànù bọ́lọ́gbà sísìn.
Just stop. Yeah, yeah. Dynamic.
Manager. Okay. Mo ń bọ̀. All right.
Ṣé bó ló ti pè é?
Ẹ mo ti pè ah. Madam.
Báwo ni? Báwo ni? Ṣiṣẹ́ ń lọ? Ṣé kò sí wàhálà? Kò sí nǹkan kan. Èmi náà ń béèrè pé ṣé kò sí wàhálà. Mo dẹ̀ mọ̀ pé kò sí wàhálà, kò dẹ̀ ní sí.
Ma. No, kò sí nǹkan ayọ̀ náà ni. Ṣùgbọ́n àwọn kan wà tí mo kàn ti explain fún uncle. So mo dẹ̀ fi gbogbo ẹ̀ náà sí ẹnu wọn. Torí wọ́n ní ẹnu àgbà lóbi tí ń gbọ́, àwọn náà máa bá mi lè sọ dáadáa bó ṣe jẹ́.
Tító bó ṣe wí yẹn gan ló ṣe rí. Ẹnu àgbà òun lòbì tí ń gbó. Recently òun retí ọjà kan láti òkè òkun.
Àbẹ́ni, manager afa.
Ẹ ó ti dé.
Ó ti dé.
Oh, thank God.
Ó ti dé. Sórí bí fẹ́sùn yẹn ṣe ń bọ̀, wọ́n ṣe ń bọ̀, gbogbo àwọn ọjà rẹpẹtẹ tán kó sínú ẹ̀, wọ́n ṣe ń bọ̀. Iná kékeré kan ó kàn là nínú fẹ́sùn yẹn. Kọ̀ọ̀rọ̀ là tí ń báyìí.
Iná.
Ní sùúrù, ní sùúrù.
Uncle, àní gbogbo ẹ̀.
Hello?
Uncle, ah,
Mo sọ fún ẹ kó má pè mí, mo sọ fún ẹ kó má pè mí, mo sọ nǹkan tí mo sọ ṣe fún ẹ náà.
Okay, remedy ti wà. Remedy ti wà.
Ah, mo ní mo sọ ọmọ ẹ. Kí ni? Níbo? Iná! Níbo? Níbo? Ẹyẹ ẹ pé pàlàpàlà ló máa lè ṣe mi wèrè náà, pé pàlàpàlà fún mi náà.
Níbo ni yẹn?
What do you mean of all this?
Níbo tún ni?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Uncle, níbo ni manager sọ lókè sùn kí ló ṣẹlẹ̀?
Carport ni. Wọ́n níná lábẹ́ ni mo lè kọ́ pé bá máa lọ kú gbogbo ẹ̀ má tiẹ̀ wá dàrú tán.
Carport again.
Bẹ́ẹ̀ ni sà.
Ọjà tó ń bọ̀ láti ìlú òyìnbó náà, the same thing ni o, ó máa ní sùúrù ni o, sùúrù ni o, sùúrù ni o, sùúrù ni o, sùúrù ni o.
Hey, madam, ọtí, sà, sà.
Omi, omi, omi náà máa ń gbé wá, omi ní irú eléyìí. Sùúrù ni o, sùúrù ni o.
Ẹ wò mí, Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ. Ibi téèyàn bá ti bágùn náà ni ó gbà sọ̀kalẹ̀. Nígbà tẹ́ ẹ torí kẹran má jèrè, tẹ́ ẹ lọ rèé dọkànù Sátàn.
Ẹ mọ̀ pé bórí ẹran òun ò bá burú, ó di dandan kó rí àkìtàn lọ jẹ́. Ṣé ńgbà tẹ́ ẹ wá lọ́jọ́ kìíní àná, ṣé mo ní kẹ́ ẹ lọ́kọ yín lọ ni? Ṣé mo ní kẹ́ ẹ kọ́kọ́ yín lẹ̀ ni? Ẹ wá kọ́kọ́ yín lẹ̀ tán, nǹkan ti dàrú. Kí ló wá dé tẹ́ ẹ padà wá sọ́dọ̀ tèmi?
Àrínájà, ṣáàjọ torí Ọlọ́run ló lè gbà wá. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ dẹ̀ ti sọ bẹ́ẹ̀.
Irú ọmọ wo nù? Báwo lọmọ ṣe máa farabalẹ̀ kí ọ̀bẹ gé lọ́wọ́? Ihun tẹ́ ń wí yóò dáa, béèyàn bá fọ́jú lọ́dọ̀ tí yín yẹn lè pààyàn.
Wo ẹ wo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣe nígbà yẹn bẹ́ẹ̀ sọ yẹn bó ṣe yé mi ni mo ṣe ṣe yẹn. Àti pé mo tún wá tẹ̀lé ìmọ̀ràn òun ní mímọ́.
Ta ni ń jẹ́ onímọ̀ bí òṣèlédùmarè? Sábàbí ni gbogbo nǹkan. Kádàrá máa ń ṣiṣẹ́ fún kádàrá ni. Ìyàwó lè lówó ju ọkọ lọ nínú ilé. Ìyàwó òun lè má mọ̀ pé àlùbáríkà ara ọkọ òun ló mú òun tóun fi lówó tó fi lọ́lá. Ìgbà míì ọkọ sì lè ní ju aya lọ, kó má wàá torí ẹ̀ kó fojú tẹ́ńbẹ́lú wò ìyàwó. Ìtẹ́ ṣe yóò dáa. Àbọ̀rọ̀ mi ò yé, àlùbáríkà ara ọkọ yín òun ló ràn yín tẹ̀yìn fi ń mí, tọ́lá yín fi ń bùrẹ̀gẹ̀ jígẹ̀ sí. Ẹ ti wá lè lọ báyìí. Ẹ wo ohun ẹkù láì gbà àwẹ̀.
Kò kí ni màá wá ṣe báyìí o?
Àrínájà, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ṣíṣe báyìí? Jọ̀ọ́.
Ẹ wò, ẹ gbọ́ mi tàbí kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Bá ò rí gún, a ò gbọ́dọ̀ ṣẹbọ. Bá ò rákàlà, a ò gbọ́dọ̀ ṣòro. Bá a bá rí tàgìrì, awọ ò lè wù. Àbọ̀rọ̀ mi ò yé, àfi ká rọ́kọ yín.
Ẹ wò, máa wà lọ, máa wà lọ.
Ẹ wà lọ. Ẹ tètè, ẹ tètè, ẹ tètè.
Bọ̀ sísá mi, níbo la mọ̀ tá fẹ́ wá wọn?
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ. Ṣó yẹ ká kọ́lé dàlẹ́ báyìí? Kẹ́ ẹ má fi owó ilé kẹ́ ẹ má fi jẹ wá níyà. Inú gbogbo yín pátápátá bẹ́ẹ̀ ṣe tó yìí. Tóyìn nìkan ṣoore kò fowó jẹ mí léyà. Ó ń sanwó rẹ̀ déédéé, kò dẹ̀ níṣẹ́.
Àmọ́ kó lóṣó ni wọ́n.
Clean one. Ṣùgbọ́n nínú gbogbo yín pátápátá, ẹ máa jáde láàárọ̀, ẹ máa wọlé lálẹ́, ẹ ń sanwó déédéé, ẹ dáa. Èmi náà ṣiṣẹ́ ìjọba good 35 years kí n tó rìtáyà. Ibi retirement mi wà rèé o, gbogbo ọdún mo fi ṣiṣẹ́ òun rèé o. Ọlọ́run dẹ̀ ṣe lè fún wa ká dẹ̀ máa fi jẹun. Ẹ̀kọ́ ẹ̀ sanwó. Ẹni kọ́lé lẹ́ni ẹ ṣe kó sì bẹ́tà ẹni kò ì kọ́ o. Ẹ̀yin iná mo gbàdúrà kẹ́kọ̀ọ́ o, àmọ́ bẹ́ẹ̀ bá ṣe dáadáa wa o. Bó ní oníná bọ́n bá múná wá, kọ́ múwèé wá kẹ́ ẹ̀ sanwó irọ́. Ẹ dẹ̀ mọ̀ pé bọ́n múná wá náà á múwèé wá pé ká sanwó. Omi ẹ̀ ní sanwó. Ẹ dà owó ilé ẹ sanwó mi fún mi lásìkò. Owó iná ẹ san lásìkò. Ẹ má jẹ́ kí tòmí ẹ má kó gbẹ̀yìn o. Ọ̀rọ̀ mi rè, ẹni bá nọ̀rọ̀ nù yín.
Èmi lọ́rọ̀ sá.
Timothy.
Sá.
Ọ̀ya.
Ìtí ẹ̀yin fúnra yín dálẹ̀ nínú ọ̀rọ̀ yìí, òun ló ń jó òun. Yes! Ní ọjọ́ kan, àwọn oníná mú bíìlì wá síbí báyìí tí wọ́n fẹ́ gba owó iná. Ọlọ́run ló sọ wípé kí n wà nílé lọ́jọ́ yẹn torí pé a ò rí owó náà san fún wọn, ọba ti já iná dànù. Èmi mo mọ bí mo ṣe bá wọn sọ̀rọ̀ tán fi kúrò níbẹ̀ lọ́jọ́ yẹn tí wọ́n lọ. Ìgbà tí mo dẹ̀ rí Mr. Fẹ́mi, mo béèrè lọ́wọ́ wọn wípé Mr. Fẹ́mi, ṣe bí ẹ̀yin là ń dáwó ná fún, kí ló dé tẹ́ ẹ̀ lọ sanwó ńgbà tá a dá fún yín? Èsì tó fún mi ni wípé wọn ò dáwó pé. Ó ní Sista Ruka àwọn náà ò dáwó tiwọn. Mo dẹ̀ pé Sista Ruka lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní Sista Ruka, kí ni rísì tẹ́yìn ò fi sanwó náà tiyín? Wọ́n làwọn ò lè san nígbà tí bàbá landlord náà ò sanwó náà.
Ẹ̀ ṣó rí pé orí Rúkà ti dàrú báyìí?
Orí Ruka ò dàrú sá o. Sista Ruka mọ nǹkan tí wọ́n ń ṣe o. Kò sí bàbá ṣe ṣorí tí náà kí o ṣe náà. Tó bá jẹ́ ìfúnra yín tẹ̀gẹ́ landlord, ẹ sanwó iná yẹn ni. Àwa fúnra tó kù iná, a máa sanwó yẹn.
Timothy, ah, ó surprise me. Òun rèé o. Ẹ̀wọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́rùn ọmọ dáadáa. Mr. Timothy, ó máa dá o, ṣùgbọ́n ọ̀rọ̀ burúkú èyẹ kó jẹ́ pàtẹ́rùn rẹ̀ rò tí máa jáde. Ìní ìnáṣẹ́ ẹ̀sán owó lé mi.
Bàbá.
Good day.
No, bàbá ẹ lè fi wá sórí ìjókòó báyẹn kẹ́ máa lọ now. We still have some certain questions láti béèrè lọ́wọ́ yín.
Mr. Lekan, ẹ take it easy now.
Bàbá jápa.
Ṣé bẹ́ẹ̀ yín fúnra yín fi tẹ jókòó sí tí bàbá yẹn sọ wípé ta ló ní ìbéèrè? Ẹ ò sọ nǹkan kan náà.
No, mo fẹ́ mo ń contemplate I don't want to.
Ẹ rọra mà, báwo ni nǹkan?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kọjọ́ mẹ́ta.
A dúpẹ́ sà. Àwa nìyẹn sà.
Ṣé wà ókè?
A dúpẹ́.
No. Bẹ́ẹ̀ ń ṣe yìí. Kí ló ojú yẹn o, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan sà.
Àánú kan wà. Torí èèyàn dáadáa nìyẹn pẹ̀lú ròyìn yẹn tí mo gbọ́. Ẹ̀yin tó jẹ́ pé kì í ṣe àkọ́kọ́ tí mo máa ń wá síbí ni tí ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. So kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ tẹ́ máa fi máa sọ wípé kò wà òkè? Ẹ wo, sista, ẹ feel free láti bá mi sọ̀rọ̀.
Sà.
Torí kì í ṣe márùn-ún, kì í ṣe mẹ́fà tí mo ti máa ń wá síbi tí mo ti máa ń rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kàn máa bára wọn jà lọ́tùn lósì, wàhálà yẹn máa ń pọ̀ gan. Mo jà ẹ máa rí yẹn kan máa wà lókè ẹ̀ kàn fọwọ́ lẹ́rọ̀, ìgbà míì ẹ máa fi wọ́n rẹ́rìn-ín. Wọ́n á bi dáàdì léèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ó ti tó bí ẹ̀mẹrin tí mo tiẹ̀ ti wá wò yín bí tó jẹ́ pé ìjà ni, but arábìnrin tó wà lókè yìí mi ò kí ń rí kó ń bá wọn fa wàhálà rárá. Kí ló ṣẹlẹ̀? Dádì ló wá jẹ́ kí n mọ̀ pé nínú gbogbo tenant táwọn nínú ilé yìí ò tó bá léèyàn kan wà tó responsible ju gbogbo wọn lọ, pé ẹ̀yin ni. So ó wá yà mí lẹ́nu mo ṣe ń bọ̀ sí tí mo rí pé ẹ̀kan ń ronú ta.
Ah, ẹ wo, ẹ ṣé gan, mo really appreciate yín. Àmọ́ ẹ má jẹ́ n purọ́ fún yín, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wà nínú ìgbèkùn, ló máa ń wà nínú ìdádúró irú nǹkan báyìí tí ò sẹ́ni tí èèyàn lè explain fún, tí ò sí ọ̀pọ̀ èèyàn tó lè understand nǹkan tí èèyàn ń go through.
Bẹ́ẹ̀ni.
So for years tẹ́ fi wà nílé ọkọ tí ẹ̀yin ò mọ̀ pọ́kọ yín ló ní problem.
Mi ò mọ̀.
Àwọn obìnrin, I am very sure, àwọn òbí, àwọn èèyàn, àwọn ọ̀rẹ́, ẹ̀yin náà máa máa pariwo lé lórí nítorí ní country wa ń bí obìnrin ló máa ń níṣòro tọkọ àtìyàwó ò bá ti tètè rọ́mọ bí, ẹ̀yin náà máa pariwo.
Ẹ purọ́.
So àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọkọ yín ni wọ́n dictate wípé ó ní low sperm count.
Bẹ́ẹ̀ni.
Oh my jeez.
Mi gbọ́dọ̀ sọ nǹkan tójú mi rí fún yín. Torí mi gangan lọ́rọ̀ pé mo ní problem. Gbogbo àwọn ẹbí, ọ̀rẹ́, ará. Èmi náà rò pé mo ní problem. Ṣàṣejẹ tí mo jẹ ni mo fẹ́ kà ni. Wọ́n á gbé àgbo mi wá fún mi báyìí. Ìdí màmá yọnú ẹni. Mi ní choice ju pé kí n mú náà lọ torí pé mo ń wọ́ ọmọ. Ẹ wá wò ó sìn, aṣọ ló ní problem.
You understand? Tó bá pe olúkálùkù sọ́tọ̀ọ̀tọ̀, kò sí kankan tí ò ní ráyè sọ̀rọ̀ nínú wa. Èmi ńkọ́? Èmi àtìyàwó mi mọ nǹkan tó ṣàwà méjèèjì. Kò sí test tá ò tí ì ṣe tán. Ọ̀sán kan òru kan nìyàwó mi kan pè mí ló jẹ́ kí n mọ̀ pé òun fẹ́ kémi àti òun jọ wà papọ̀ mọ́. Ó yà yín lẹ́nu. Ọkùnrin ló ń kọ ìyàwó, ìyàwó tèmi ló kọ̀ mí. Ó lóun ò fẹ́ mi mọ́ ni.
Lena,
Mi mọ̀ bóyá ibi tó rìn sí, bóyá ibi tó lọ náà ti sọ pé kó ṣe bẹ́ẹ̀. Ó ṣáà lóun ò fẹ́ kémi àti òun jọ wà pọ̀ mọ́. So ẹ má sunkún.
ẹ wò ó ti sú mi, mi lè purọ́ fún yín.
Kò sọ̀rọ̀ ẹ̀kan bẹ̀, ẹ má sunkún.
Ó ti sú, ó ti sú mi.
Torí bí mo ṣe wà yìí náà, èmi náà níyàwó lọ́dọ̀. Sista kò le tó yẹn, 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 sista.
Mr. Lekan,
Mr. Timothy.
kí ló ṣẹlẹ̀? Kí ló ń tẹ pè mí bẹ́ẹ̀ yẹn?
Mr. Timothy, ẹ ṣàkíyèsí pé nínú compound wa yìí nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Yes. Èmi ò notice anything no. At all.
Ẹ notice pé Ṣẹ́gun ọmọ landlord ó máa ń wá síbí?
Ṣẹ́gun, it's normal. Ṣẹ́gun lè wá síbí náà, ṣe bọ́mọ landlord wa ni. Ó lè wá, kí ló ṣẹlẹ̀?
Ṣé ṣá mọ̀ pé kò ń ṣe bí ló ń gbé ṣá?
Ṣẹ́gun is an adult. Kò ní láti gbé bí kó tó lè wá síbí náà. Ṣé bí lè bàbá ẹ̀ ni? Ìyẹn ò jẹ́ tuntun. The normal thing tó máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Mr. Timothy, ẹ̀ get ẹ̀ rárá. Ṣe ló dàbí ẹni pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ rí nílé ẹ̀ kí ń rí. Ó dẹ̀ máa ń dùn mí. Ṣé ẹ wàá tún notice náà yìí pé each time tí Ṣẹ́gun bá ti wá síbí báyìí, ó máa ń wọ yàrá àǹtí Tóyìn?
Mr. Lekan, ìyẹn náà tún wà òkè, ó normal. It's a normal thing.
Ìyẹn náà tún normal.
Dáadáa.
Ṣé ẹ rántí bí àǹtí Tóyìn ṣe jẹ́ sí mi? Ẹ mọ̀ pé mi àti wọn close gan-an. Tán bá dáná tí wọ́n sí ọbẹ̀ àbí tán ṣe anything tó yẹ pé ọjọ́ kejì wọn ò feel láti jóúnjẹ yẹn mọ́, èmi máa ń lẹ́tọ̀ọ́ sí, ẹ̀tọ́ mi ni. Mo máa ń ní opportunity láti kó. But látìgbà tí Ṣẹ́gun ti ń wá bíbá yìí yẹn, tó bá ti jókòó sínú yàrá yẹn, kò ń jáde rárá rárá rárá.
Èmi ò rò pé yẹn tún bad. Tí o bá ń rí nǹkan gbà lọ́wọ́ àǹtí Tóyìn tó ń fún ẹ ní ọbẹ̀, ìyẹn normal. Tí Ṣẹ́gun bá dẹ̀ wá náà tí o ò rí ọbẹ̀ lásìkò tó believe pé ó yẹ kó rí, it's a normal thing. N tó normal náà ni Ṣẹ́gun sì ń ṣe.
Ó yẹ kẹ́ ìran jèmi lọ, èmi ò ṣáà lo glasses, mo rí gbogbo nǹkan. Ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé mo ní feelings fún àǹtí Tóyìn, as in mo ní interest nínú àǹtí Tóyìn, mo like wọn gangan.
Oh my God, Lékan, ọkùnrin ni ẹ́, obìnrin làǹtí Tóyìn. Èyí tó tún sọ yìí náà, ó tún normal. Lọ bá àǹtí Tóyìn náà, àbí àbáǹtí Tóyìn sọ pé ó rí bákan lọ́kàn àwọn ni, àbí kí ló ń ṣẹlẹ̀?
Tí lọ opportunity àti sọ fún wọn. Gbogbo ìgbà tó bá ti wá sí mi lọ́kàn pé à tó bá jáde ní bedroom tí mo wò wọ́n pé tó bá fẹ́ fi bọ́ta, tó bá múra, tó máa sọ fún wọn, màá ti rí pé Ṣẹ́gun ọbẹ̀. Bàbá Ṣẹ́gun dí mi lọ́wọ́ gangan ni. Ṣẹ́gun ni ò jẹ́ kí n lọ opportunity láti execute nǹkan tó wà ní mind mi. Ṣé bá mọ nǹkan tí mo fi wá pè yín, torí pé mo feel pé ọ̀rẹ́ mi àti yín jọra, mo fẹ́ kí mi àti yín jọ plan bá ṣe fẹ́ put end sí bí Ṣẹ́gun ṣe ń wọ yàrá àǹtí Tóyìn yẹn gangan. Ẹ mọ̀ báyìí máa ṣe, bóyá iwájú lẹ́yìn máa gbà ní, bóyá ẹ̀yìn lèmi máa gbà ní o, ká ṣáà jọ connive papọ̀ kó má wọ yàrá yẹn mọ́.
Ok, ó dáa pé mo ti ń get point ẹ̀ dáadáa o. Kí aṣáájọ fọwọ́sowọ́pọ̀, ká kò lábò bí Ṣẹ́gun ò ṣe ní máa wọ ọ̀dọ̀ àǹtí Tóyìn mọ́, àbí?
Ẹ wàláì kò ní bàjẹ́ fún yín sà.
Lẹ́kan, you are very stupid.
Ah
O ò ní làákàyè rárá ni.
ah
Kí ló dé tọ́pọ̀lọ ẹ dorí kodò báyìí? Níjọ́ tí wọ́n ń pín ìrònú, ayé yín ò sí ilé rárá ni. Kí ni problem tẹ ní? Ẹ jọ, kí ló dé tẹ́ ẹ fèsì tó yẹ kẹ́ fèsì? Ọ̀tọ̀ ní tẹ́ ẹ rán. O ò mọ ohun tó ń sọ jáde lẹ́nu ni. Bí mo ṣe ń rò yìí, tí ọmọ àǹtí Tóyìn tó bá wá síbí báyìí, ó yẹ kó dọ̀bálẹ̀ fún ni.
ah ah
Yes! Mi ì mọ èjì wọn o, but n tí mo mọ̀ tó dá mi lójú ni wípé ẹgbẹ́ ìyá ẹ̀ náà máa jẹ́.
ah.
Tàbí kó jẹ́ kán jẹ́ bí ẹ̀gbọ́n sí mọ́mí ẹ̀, mi ò rò pé wọ́n lè jábúrò. Léyìí tó túmọ̀ sí wípé conveniently àǹtí Tóyìn máa tó yẹn bí lọ́mọ. Ah! Oh my God! Ah! Mr. Lekan, mo dẹ̀ ní respect fún yín gan-an.
Ó ṣò, ó ṣò,
Máa ń fún yín ní ọ̀nà gan-an.
mo ti confirm ẹ lónìí.
Láìsí ń bẹ̀ yín máa ń pọ́n yín lé. Ṣé fẹ́ gbọ́? Ní ayé àti ní ayé ẹ̀, ní ayé tó ṣì wáyò tó máa fi kú dànù, má ever in your life pè mí sírú ọ̀rọ̀ báyìí mọ́. Nonsense. Get out, my friend.
Mr. Timothy, ọ̀rọ̀ tẹ́sán yẹn pọ̀ o. Ṣé mọ age mi ni?
Kí ni èjì ẹ mo rò kó sick? Kí lọ́jọ́ orí ẹ?
Ṣé mọ age mi ni? Ẹ wá ń lọ sọ pé àǹtí Tóyìn lè jẹ́. Do you know my age?
Ìyá ẹ ni àǹtí Tóyìn jẹ́.
Ẹ mọ̀ bóyá family wa máa ní small stature. And besides, love does not have anything to do with age. Ṣé mọ age mi ni?
Ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí.
Ṣé gbèsè?
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ bẹ̀ wá àti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ọlọ́run sì ti fi ọ̀nà hàn wá lórí bá a ṣe rí ìyanjú sí ìṣòro tẹ́ ẹ ní. Ẹ gbé ìgbésẹ̀ kan láìpẹ́ yìí, èyí ń pé ẹ kọ ọkọ yín sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Àṣìṣe ńlá gbáà lẹ ṣe o.
Lọ́nà wo àfà?
Àṣìṣe ńlá òun lẹ ṣe. Èrò ọkàn yín ni wípé ọkọ yín yìí ni ò jẹ́ kí ẹ ní ọmọ.
Ah, kì í ṣàwọn. N tí ń ṣe yín àbí aṣọ yín ló wà. Kódà kì í sọ̀rọ̀ ọ̀sìn, ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Ní nǹkan bí 30 ọdún sẹ́yìn nígbà tẹ́ ẹ kéré, ẹ ṣe àwọn nǹkan kan nígbà náà fún arábìnrin kan, èyí ń tó ba ayé arábìnrin náà jẹ́.
Àkàrí ibi tá a wí ládé ọ̀rọ̀ ti bù sí báyìí nísìn tó gbogbo tá à ń bá bọ̀ láti jẹjẹ èní là á kàṣẹ rẹ̀ ńlẹ̀ pátápátá. Àmọ́ ibi tó kù sí ọwọ́ rẹ̀ ló kù sí. Gbogbo ẹ̀ láti ṣe, ọ wàá gbé, ó gbé lọ abẹ́ igi osè tí ń bẹ lọ́nà odò òun. Bọ́ ọ bá ti gbé e lẹ̀, ó kúnlẹ̀ tí ó wàá bẹ̀rẹ̀ àdúrà. Àdúrà kan sí náà ni ń tọ́ torí rẹ̀ dákun mọ́jẹ̀ òpè méjì o. Bó ṣe ń gbé lọ, má ya ibì kan o. Bó ṣe wà àìsí lẹ́ẹ̀mejì o. Ó ṣe mọ̀ pé ìjeje la ti wà lórí kínní, a lè ṣe lẹ́ẹ̀mejì o. Ó yá. Elédùn ọ̀sán ló sùn lọ.
Ṣèbẹ́yìn náà mi jẹta yẹn, ṣèbẹ́yìn náà mi jẹta yẹn, èmi náà ṣe tẹ̀ padà. Mo pẹ́.
Alóló, alòló, ọ̀làgùntà ara wọ́jà.
Ifá, Ifá,
Bó o ní ọmọ kú oríire, ṣé ọ ti gbé kalẹ̀ ní o ṣeun?
ẹ wò, ẹ wò Ifá, ẹ ṣeun, mi ò gbé nǹkan kan kalẹ̀ o. Bí mo ṣe ń gbé lọ báyìí lọmọ lórí burúkú kan tó máa ṣòfò fáwọn tó ní báyìí, bó ṣe fi gínà mí lẹ́sẹ̀ báyìí tí gbogbo ẹbọ dànù nìyẹn o. Mi ò gbé débẹ̀ Ifá o.
Bí n bá gbọ́ ọ dáadáa, ọ gbé dédìí igi ó ṣe.
Bẹ́ẹ̀ ni o, mi ò gbé débẹ̀.
Ọmọ kan fẹsẹ̀ kọ ọ. Ẹbọ tí mo ti ń rú láti ìjeje ọwọ́ á dànù. Ọ̀kàrẹ̀ sórí láyé yìí bá ti wáyé páàrí ńlá rí o, ń wá máa wá lọlé bó ti kọ́ tiẹ̀ nu.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ nǹkan bí torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wò, ẹ wò, mo tẹ̀mí tiẹ̀ wá fún ni pé kẹ bá mi ṣe mí kí n gbé padà.
Àwọn ti bọ̀, mo sọ fún ọ pé ẹ̀ẹ̀kan là á ṣe kínní lẹ́yìn ìgbà tá a bá ṣe lẹ́ẹ̀kan fún yàn, bí wọ́n bá tún ṣe fún ọ lẹ́lẹ́ẹ̀kejì ọdún 19 ni láti tó lè ṣe mí.
Ọmọ yìí bà tèmi jẹ́.
Sórí wọn lè sọ o, ọ lè lówó o, ní tó ń jẹ́ owó gidi, àmọ́ tọlọ́mọ òun mú kú o. Kí wọ́n lọ pe àrọ̀ nì tọ́jú wọn mọ ibi tẹ́lẹ̀ ti fẹ́ kọ́ fáwá. Bọ́ bá sọ fún wọn pé ọ̀dọ́ lọ́mọ irọ́ ló pa, èmi mọ ọdún wọn ti bọ́, kì í ṣayé eléyìí tó wá. Wọ́n máa wọ́n yìí ké ń bí o.
Ọlọ́mọ ìṣòṣò Ifá,
Ọ̀tún gbà kùntà má ké ń bí, wọ́n máa lọ sẹ́.
mi ò ké, mò ń bẹ̀ yín ni, mi ò ké, mò ń bẹ̀ yín ni o.
Ọ̀nbẹ́ mi ni.
Ìfẹ́ má yẹ jẹ́ nípa láyé, má jẹ́ wáyé aṣọ o.
Wọ́n sùn láti jẹjẹ lórí ọ̀rọ̀ rẹ.
Kó bá mi o.
Ntọ́ wá ṣe àwọn tí ń ṣe ọ̀ padà lẹ́yìn rẹ.
Àwọn ọ̀padà, ọ̀padà o, ẹ bá mi jẹ́ ọ̀padà.
Wọ́n máa lọ. Wọ́n máa lọ.
Bọ́lá ti tó, ó fi tiẹ̀, ó fi bá tèmi jẹ́. Tó dẹ̀ sọ pé àṣekágbàrí wọn kì í ṣe lẹ́ẹ̀mejì. Bọ́lá ti tó, ó fi òní tiẹ̀, ó fi bọ́lá mi jẹ́. Bọ́lá ti tó, wàá máa kí wọn kú ewu ọmọ ni, wọn ò ní kí ẹ kú ewu ọmọ láyé. Bọ́lá ti tó, bó o ṣe fi òní tiẹ̀ bá ọ̀la mi jẹ́, òní tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí í bàjẹ́ títí dọ̀la àti títí láéláé.
Gba ìmọ̀ ní lóòótọ́, mi mọ̀ ṣé ìyá ẹ lè mo rò pé iṣẹ́ mi gbà yín pé kémi náà dẹ̀ ṣe tèmi gba ìmọ̀ ní.
Ó ṣẹ̀ yín látara wípé ẹ wùwà ọmọdé, ó sì bá yín wí gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ̀yin wá lérò wípé ẹ ní láti gbẹ̀san, ẹ̀san tẹ́ ẹ wá gbà lára rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn ló ba ìgbésí ayé rẹ̀ jẹ́. Ṣé ẹ rí àná àti òní, wọ́n ní ipa pàtàkì tí wọ́n ń kó nínú ọ̀la. Òní tá a wà yìí, Yóò padà di àná. Torí gbogbo ohun tá a bá ṣe lónìí tó bá ti di ọ̀la máa sọ pé lánàá mo ṣe nǹkan báyìí, lánàá mo ṣe nǹkan báyìí. Àná yín nígbà náà, òun ló ń da òní yín láàmú. Àná àti òní kò ń ṣe ń tá a lè mú ní yẹpẹrẹ. Ó ní ipa pàtàkì tó ń kó nínú ìgbésí ayé ẹ̀dá. Nítorí àná àti òní ni yóò ṣàtọ́kùn ọ̀la. Àná ẹ ti fi bòní jẹ́ o, ṣùgbọ́n àtúnṣe sáà ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe ń tó le rárá. Èmi pẹ̀lú yín à ń rìnrìn àjò.
Ìrìn àjò. Lọ sí wọn.
A lọ sí ọ̀dọ̀ arábìnrin yìí, mo fẹ́ bá wọn ní gbólóhùn.
Ah. Ah. Ṣé o? Ah, ìyá mà le díẹ̀.
Ẹ̀yin má wọrí, èmi ni máa bá wọn sọ̀rọ̀ tí ń bá dọ̀hùn.
Ah, ìgbà tí mo wà ní kékeré ni woman yẹn náà ti kú.
Subhanallah, la ilaha illallah, la ilaha illallah.
Ìtorí wọn ò bímọ fún ẹni tó fẹ́ lọ́dọ̀ wa, òun lọ́wọ́ bí wọ́n ṣe gbé wọn lọ sílùú wọn. Wọn ò sí sọ́dọ̀ wa, so mi ì lè rí traces woman yẹn pátá.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ò le. Ìyanjú tó ń bẹ fún ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ òun ni wípé ẹ gbéra báyìí, ẹ mọ̀ lọ́ọ̀lẹ̀.
Ẹ àfà, mo mọ̀ wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọlọ́run ni. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe báyìí tọ́lọ́run ò lọ́wọ́ sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ká wí bẹ́ẹ̀ kó sì ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ní kún fàyàkùnù tọ́lọ́run ni. Kún fàyàkùnù Ọlọ́run, òun náà láwàá fẹ́ bí Ọlọ́run nígbẹ́ kó síjú àánú wò yín. Ẹ gbààwẹ̀, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, ẹ sì sàárà dáadáa, ẹ mọ̀ sí àwọn tẹ̀rọ àánú lóríṣiríṣiríṣiríṣi. Ẹ lọ máa yíra nílẹ̀ fọlọ́run, kọ́lọ́run lè foríjì yín kẹ́ ẹ lè ráàánú rẹ̀ gbà. Kí n tẹ́ ń fẹ́ kó lè tó yín lọ́wọ́. Ọlọ́run ló lè léyìn lọ́wọ́ o, kì í ṣe mi. Kì í sáà ṣe mi mo ṣe ń tẹ́ ṣe ń jò ní.
Dọdún wo di oṣù wo, dọdún wo, dọṣù wo, dìgbà wo, dọ̀sẹ̀ wo. Ó dẹ̀ máa ń bá mi wí mi gbó ní o. Ó máa ń bá mi wí, máa ń bá mi wí, ó máa ń bá mi wí pé kí iye máa gbèsè ọmọ mi lè máa bá mi wí o.
Ẹ má ké mọ́, ẹ má ké mọ́. Wọ́n ní solution wa, wọ́n ní ká lọ máa bí Ọlọ́run, Ọlọ́run ọba máa gbọ́.
Ọba tó ń gbọ́ lọ́lọ́run.
Ọba tó rí gbogbo rẹ̀ bó ṣe ń lọ. Ọlọ́run àná, bàbá mi, Ọlọ́run ní.
Ṣé o mo ní kí n wá bẹ́ẹ̀ ni. Mo ti realize mistake mi. Mo rí pé àwọn kan ló kàn mọ̀ọ́mọ̀ fẹ́ da àárín mi àti ẹrú. Ṣẹ́gun, torí Ọlọ́run, padà wálé. Padà wálé, jọ ọkọ mi. Jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀, jọ ọkọ mi. Èmi ni.
Ṣé o ti délẹ̀? Mo fẹ́ kó délẹ̀ ni mi fẹ́ interrupt ẹ. O ti land?
Yé mi. Bẹ́ẹ̀ ni ṣe.
Oh, good. Èèyàn gidi ni ẹ́. Èèyàn tí ó ṣe súnmọ́ náà ni ẹ́. Mo miss ẹ seriously.
Èmi náà mi sẹ́.
Ara àwọn nǹkan tí mo fi appreciate ẹ pọ̀ gan.
Ṣe ọkọ mi.
Ṣé o mọ̀ pé bí after 3 months tó ti tèmi àti ẹ ti fira wálẹ̀, òun ló ṣe rántí mi. Because ẹlòmíì tí ẹ wọ dídí ọdún kan kò ní rántí èèyàn. Tí ẹ ti ń lọ bí 4 months báyìí, o lè rántí pé máa wà ń bì kan ṣó ìwà láàyè àbò ti kú. Mo appreciate ẹ gan.
Ṣe dẹ̀.
Ó ṣe gbà yẹn débi pé ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ló náwó lé mi lórí. Ara àwọn nǹkan tí no mi ò blame ẹ, mò ń sọ àwọn nǹkan tó ṣe tó wùn mí. Ọmọ kan tí n bá wọṣọ tọrùn tán, àwọn èèyàn máa ń mọ̀ táìmì yẹn pé ah, ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ raṣọ yẹn fún un. Ìwọ gan ti sọ́rí. Baby mi, àwọn aṣọ tí mo kó wá yẹn ṣó dáa, which is very good. Tó bí ṣe sẹ́.
Ah, kò rí bẹ́ẹ̀.
No, ìwọ ni ha. No, ooo, ṣé mò ń bú ẹ ni? Ṣé ọ̀kẹ́ gbogbo mọ́tò tó wà nílé wa pátápátá, òun nànà dànù. Ó tún ṣe débi pé kò sí mọ́tò tó rà sínú ilé. Yàtọ̀ sí kan tí mo fagídí rà fúnra mi, orúkọ ẹ ló wà nínú gbogbo ẹ̀. Mo lè mọ́tò ṣiṣẹ́. Ṣé wọn kò lè máa lọ lọ́nà? Káwọn ọlọ́pàá dé mi dúró àbí kí n máa gbé mọ́tò lọ kọ́lọ́pàá dá mi dúró. Tó bá ti rórúkọ tí wọn kó wọ́n stáàgì mi lọ.
Ó gẹ̀tẹ̀.
Ó Àwọn kan tí mo miss lára ẹ nìyẹn. Ọlọ́run. Tí màá nígbàgbé sọ fún pé kí n máa lọ sílé kan, ó ní pé wàá máa bá mi bẹ̀. Ó ní onímọ̀ àbí onímọ̀ tó bá ẹ sọ̀rọ̀.
Ẹ nígbà yẹn
Sọ pé mo pè é pè é pè é ní gbogbo táìmì yẹn náà ò kì í gbé kọ́ mi. Mo mọ̀ pé ó ṣe jí táìmì àbí?
mọ̀
Torí bí around 2 p.m. ni mo pè é, ó dà pé ó ń sùn.
ó máa jọ bẹ́ẹ̀.
Tí mo wò náà nìyẹn pé ó máa jọ bẹ́ẹ̀ ni tó fi cut fún ẹ̀. Tó bá jẹ́ bí 3 months ago ló ti wá bá mi sìn, ọ̀rọ̀ yìí ò bá settle. Ọwọ́ kan bá tẹ̀lé ẹ lọ ní. Lára àwọn mọ́tò ẹ̀ náà ni bá wọ̀ lọ. Bọ́ ó ti bọ́.
Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀?
Ó ti bọ́, mo ti fẹ́ ọmọ kan.
Ẹ́
Ọmọ tí mo dẹ̀ fẹ́, ẹlẹ́dẹ̀ ni. Mo kọlu ẹ̀ kan ṣo ni. Bínú ẹ̀ ṣe ga nìyẹn, ó ti lóyún.
ní kí ni? Ẹ́ Ṣẹ́gun, nígbà wo sígbà wo?
Ẹ báwo?
Ah,
Ohun tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà wo sígbà wo yẹn gangan kíkan tó máa surprise ẹ nìyẹn. Ṣọ̀pẹ́ lòmíì tó bá ń ronú ọtí ló máa ń mu. Tẹ́lòmíì bá ronú sìgá ló máa ń mu. Tèmi bá ronú obìnrin ni o.
Ṣẹ́gun,
Omi ìṣeré obìnrin ni. Àsìkò tí mò ń ronú, àṣé òun náà ń ronú. Ìrònú bá pàdé ìrònú bó ṣe doyún nìyẹn. Ọmọ là ń retí báyìí.
Ṣẹ́gun, jó torí tọlọ́hun, jó ọkọ mi, jó torí tọlọ́hun.
Mo ṣeré. Kí ló ń bẹ̀bẹ̀ fún náà?
Ah, jó má bọ̀ lọ́dọ̀ mi, má padà bọ̀.
Mi ló ti lóyún, ṣé kèmi àti ẹjọ́ máa bọ̀ ni?
Ah, Ṣẹ́gun, ṣe tó bá fẹ́ fọ̀ mí.
Èwo ni tó favour ẹ̀ ń bẹ̀?
Ah, ètò bá rí kó fẹ́ fọ̀ èmi.
Ṣé kó ṣẹ́ oyún ni àbí kí n lè dànù?
Iye tó bá dà yẹn náà dà.
Èwo ló pè ẹ́? Kó ṣẹ́ oyún yẹn?
Ṣe.
Ah, aṣièrè ni ẹ́. Èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́. Gbogbo èyí tí mo jókòó tí ẹ yìí, mo rọ ọlá ìfẹ́ tó ìfẹ́ ọjọ́ kan tó ti wà láàárín èmi àti ẹni. Ó ti ẹ̀rọ orí ẹ wò. Mi sọ wípé mi kúrò nínú láìvọ̀ ẹ. Láàárín oṣù kan sóṣù mẹ́ta, mi dẹ̀ kọlu ọmọ, ọmọ dẹ̀ lóyún. Yẹra ẹ wò, má fi tiẹ̀ kó bá mi mọ́. Mi lè súnmọ́ ẹ mọ́ láyé. Ọlọ́run mọ tó máa ṣe ni ló fi ní tó fi ta mí dànù pẹ̀lú owó ẹ̀. Àbọ̀gbọ́ wá jẹ́ ìfìrọ̀rùn mú mímí o. Jẹ́ ìfìrọ̀rùn mú mímí.
Ṣẹ́gun, wo jẹ́ sọ tán, jẹ́ sọ kúnná.
Lómi tí lọ. Ó dà fóònù mi rè.
Ah,
Ẹ́ fóònù mi rè. Mo really enjoy ẹ̀ gan bá tí mo wò. Àá tó fi ṣiṣẹ́.
Ẹ̀rọ.
Dáàdi.
Ṣẹ́gun, kí ni tó ní Tóyìn ní mo ṣe fóun torí mi tẹ ìrírí understand yẹ rárá.
Tóyìn ní lọ́dọ̀ tí yín tẹ̀yìn mọ̀ sí, bọ́ bébì mi ò lẹ́ṣẹ̀ kankan.
Ta ni bíbí rẹ̀?
Bébì mi.
Ṣẹ́gun,
Mo ò ṣeré torí dádì mi náà ló náà pè mí sí my daddy náà dẹni bébì mi. Bẹ́ẹ̀ni. Lóòótọ́ tenant yín ni Tóyìn. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ formally wípé kò ní sí nínú àwọn tí wọ́n máa sanwó ilé mọ́ nínú ilé yín yìí o.
Kíndé, ṣé o fẹ́ máa bá sanwó ẹ̀ ni?
Kò sẹ́ni tó máa sanwó ẹ̀. A máa ra lé ni. Mi máa ra lé fún ni tóun náà máa gbà wọ́n tenant sọ́dọ̀ tó wọ́n máa sọ. Kò sáyè ẹ̀ mọ́. Mo fi wá fẹ́ sọ fún yín formally wípé Tóyìn tẹ̀ ń wò yìí, ó ti di ìyàwó mi. Kì í ṣe ìyàwó mi nìkan, ó ti lóyún fún mi.
Tóyìn, Tóyìn,
Bẹ́ẹ̀ni.
Sá.
Sá.
Tóyìn àbí Tóyìn kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé bó bá tẹ̀lé máa fẹ́ yàn, ó rè yàn fẹ́, Tóyìn ló máa fẹ́. Lóòótọ́ o, n ó bá ṣe màá kó ṣe o, n kò bá ṣe n kò lè purọ́ ẹ̀ mọ́ o. Irun dèdè ọ̀tẹ́ náà ti wà nílé mi, òun nìkan rí pé ìfowójẹ̀mí lè yà o.
Ó pẹ̀lú ara tí mo fi fún lóyún.
Ṣùgbọ́n obìnrin kò ṣiṣẹ́, kò ń rówó ilé san lóòrèkóòrè. Kódà ń gbẹ̀ kọ́kọ́ débi ọdún 3 rò san, mo rò pé àdé kó di ìgbà dẹ̀ kó là gbé wà rẹ yọ. Rè bó ṣe gbọdún kan lọ́rẹ̀, àmọ́ láti gbà ẹ̀ èfowójẹ̀mí lè yà o. Ṣùgbọ́n obìnrin kò ṣiṣẹ́, kò ń rówó ilé san lóòrèkóòrè. Ṣé ìwọ kò mọ̀ pé ọkùnrin rẹ̀ ń kówó fún?
Ṣé rí lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mi náà ti bí léèrè. Mo dẹ̀ bí níbo ló ti ń rówó lóòótọ́. Ó ní àwọn ẹ̀gbọ́n, àbúrò, àwọn ni wọ́n ṣàn support òun lọ́tùn lósì láti fún òun lówó. Mo dẹ̀ believe ẹ̀. Nítorí relationship tó bá wà ní ọkùnrin àtobìnrin, tó o bá ti lè believe ẹni tó jẹ́ nìkejì ẹ, partner ẹ, tó o bá ti believe ẹ, ẹ ti níṣòro. Gbà pé nǹkan tó sọ yẹn òótọ́ ni. Mo dẹ̀ gbàgbọ́.
Daddy, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ṣẹ́rẹ́ mi tí mo jókòó síwájú yín, mi kì í ṣọmọ burúkú.
Àwọn náà mọ̀ wọn káwọn náà tẹ̀ fún mi gbogbo àwọn ọ̀rẹ́ dídùn dídùn ló sọ pé àwọn ọ̀rẹ́ dídùn dídùn tẹ̀ ń sọ fún mi lóyún fi dé. Kò síjọ́ tí mo dé tẹ̀ kí n ròyìn ẹ̀ dáadáa.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, wọ́n tọ́ èmi náà nílé rè. Dídà ló dà tọmọ fi dẹ́gbẹ́.
Fi dẹ́gbẹ́.
Ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Ẹ mò ń gbọ́ yín mà. Ẹ oh oh oh, léèsì blue yẹn. Ẹ wò mà, máa kó wá fún yín, kódà mi ní fi rán mọ́. Ok ma, alright, ẹ ṣé gan ma, ó dàbọ̀ ma. Ah, ìyá ọkọ mi, ṣé ẹ bínú sí mi báyìí?
Àwọn ìbínú kẹ̀, business gangan la kọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, kò yẹ kẹ́ ẹ bínú sẹ́gbọ̀n yín o. Kúnlé ò ń ṣèyàn bẹ́ẹ̀ for now, kò sówó lọ́wọ́ Kúnlé dẹ̀yìn, ó yẹ kẹ́ mọ̀ ọ̀wọ̀ ẹ̀gbọ́n yín náà.
Bọ̀dá mi kò tó yẹ pé tá a bá béèrè nǹkan lọ́wọ́ wọn báyìí, wọ́n máa pọ̀ sí báyìí náà, wọ́n máa pọ̀ sí.
Ah ah, èmi tí mo jẹ́ ìyàwó yín, ṣé mo máa mọ ẹ̀gbọ́n yín jù yín lọ ni? Àbí?
Oh,
Ah, ok, báwo ni?
oh, okay ma.
Ṣé o ti jẹun ṣá?
No ma, màá lọ jẹun nísìnyí.
Ah, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣé ní gbogbo iṣẹ́ tó ń ṣe yẹn, she stop it for now.
Okay ma. Okay ma.
Lọ jẹun.
Okay.
Ṣó gbọ́ ọkọ mi?
Okay ma.
Pẹ̀lẹ́. All right, all right then.
Okay, ṣé ma.
Iye ọkọ mi. Ẹ gbà.
Ah, àǹtí Tóyìn, ṣe gan, ṣe gan.
Ẹ má sọ pé ó kéré. Kò tọ́pẹ́.
Ah, inú mi dùn o. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí. Ah, ẹ wò, ẹ finú ṣe oyún lágbára Ọlọ́run, ẹ fẹ́ yín gbọ́mọ kan.
Àmín o, àmín, àmín.
Ẹ ṣe gan. Ah,
Ẹ wo, mo mọ̀ pé inú yín ló dùn ládùn jù lẹ fi ń ṣe àdúrà gbà. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀.
ẹ ṣe gan.
Kò tọ́pẹ́.
Àǹtí Tóyìn, ṣé mo lè rí yín fọwọ́ kan?
Yeah? Ah, kí ló dé? Irú ìbéèrè wo nìyẹn? Ẹ lè rí mi náà.
Ọ̀rọ̀ ń pa bọ̀dá mi ni.
Bọ̀dá yín, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, bọ̀dá mi ń ṣe lórí kẹ̀lẹ́ bímọ.
Bọ̀dá yín, Kúnlé, ọkọ mi, Kúnlé gbìyànjú o. Ah, mi mọ̀ pé ìbéèrè tẹ fẹ́ béèrè nìyẹn. Ọkọ mi ń gbìyànjú ń pé ká lè rọmọ bí. In fact, nǹkan tó kọ́ mi ń ṣe ọkùnrin mi gan ò lè ṣe. Ó sáré, ó mọ ìgbésẹ̀ tó ti gbé, mo mọ hospital tá a jọ lọ. But ẹ̀yin ò lè mọ̀, ṣé mo pé àárín mi àtọkọ mi nìyẹn máa wà. Ẹ̀yin ò lè mọ̀, Kúnlé ń try.
Bẹ́ẹ̀ni, àǹtí Tóyìn, ṣé mo lè advice yín?
Why not? Ẹ lè advise me.
Màá fẹ́ kẹ́ ẹ try ọkùnrin.
Eh?
Mi ní kẹ́ fi bọ̀dá mi sílẹ̀ o.
Irú ọ̀rọ̀ wo ló jábọ́ lẹ́nu yín yẹn? Ṣé mo kọ́ tẹ̀ ń sọ ṣá? Kí n try ọkùnrin mi.
Tóyìn,
Ok, ọ̀rọ̀ yín ti yé mi. Tó bá di next week, màá máa rí yín. Ẹ ṣẹ́wà. Ẹ ṣẹ́wà. Ṣaléwá, nǹkan tó kọ sínú ìwé ń bí kò rán ìmọ̀ alert tó wọlé o.
Yes ma. Yes ma, ó tọ́ ni ma. Ṣé rí number 7 yẹn, advance ló sì san, wọ́n tí kọjá.
Ọ̀ ìsanwó pé òde aláwọn kan kẹrù wọn.
Yes ma.
Ò ṣe yẹn dáadáa, ọmọ dáadáa ni. All right there. So yẹn wà òkè bẹ́yẹn.
ẹ kú ọrọ̀ ajé ń bí o.
Ah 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 ah.
Ṣé ń tà?
Ìyá ọkọ mi.
Báwo ni sísìn?
Ṣaléwá gbà, a máa sọ̀rọ̀ tiwa later.
Ẹ ṣé ma.
Ah, kí ni ká fi ṣe yín lálejò?
Àǹtí tó ẹ wò ó yín ò máa nídìí o.
Ṣaléwá.
Ẹ wò mí ìlọlé ni mo wá bá yín ṣeré o.
Ṣé pé ẹ lọ lẹ́nìí?
Ah, mi ìlọlé ni o.
Ẹ wà ń bí pẹ̀lú aṣọ́lẹ̀.
Mo wà níbí.
Ẹ má wọrí, a ṣe máa gbéra wa jáde lọ ṣe fàájì.
Ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ah ah, àǹtí Tóyìn, ojú yín máa ń dán.
Yes.
Ah ah, mo fọ́ fún yín o, ẹ dùn gan.
Ṣé pé mo dùn?
Lọ, ah, ẹ dùn o.
Ah, kí la fẹ́ bọ́ lọ́hùn fà? Èèyàn gbọ́dọ̀ máa múnú ara ẹ̀ dùn náà ni. Àbí báwo ni? Àṣà ní para wa.
Báwo wá ní gbogbo ẹ̀?
Àárọ̀ gẹ̀dẹ̀.
Ṣé ti move on ṣá?
Move on.
Ṣé ti dọ́gbọ́n sí? Ṣé ti rẹ́ lómi mú mi ni?
Ṣé mo ti rẹ́ lómi? Ẹ gbà mí ẹ o. Ṣé mo ti rẹ́ lómi? Ọkùnrin ọ̀hún dà? Àwọn ọkùnrin ọ̀hún dà ní gbòòrò. Ṣé àwọn ọkùnrin tó wà ń gbòòrò ń sìn? Tó jẹ́ pé wọ́n mọ̀jú kọ́ bá té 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 kọ́ sọ̀yàn lẹ̀ lọ. Ṣé èmi ni màá wá gbéra mi lẹ̀? Kọ́kùnrin kan máa bà mí té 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 kọ́ wá sọ mí lẹ̀. Ah, ẹ wo, lọ́wọ́ tí mo wà yìí, mo wà lórí ọwọ́ mi ni o. Ẹ yọra jókòó ara mi kí n máa múnú ara mi dùn. Ẹ̀yin lè wo nǹkan tí ẹ̀gbọ́n yín ṣe fún mi. Mi lè gbàgbé láyé mi. Kúnlé. Tó bá ní Kúnlé lè dánrú ẹ̀ wò fún mi, màá nírọ́. Tàbí kó ní fàkàndéwájú mi o. Kó wá dífá pé ẹ Kúnlé ó lè dánrù wá yẹn wò. Màá ní kó ra kó fàì báyìí kó lọ dà sódò ni.
Àǹtí Tóyìn,
Ṣọ́ọ̀kì Kúnlé ò tí kó lára mi. Ah, ó kú dé ọ̀tá mi ò bá ya wèrè, but mo dúpẹ́. Èmi rèé lọ́jọ́ tòní. Ẹ tún máa ní kí n máa wọ́kùnrin kan kiri. Mo sọ́ọ̀rì gan o.
àǹtí Tóyìn, nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi sí ẹ̀ tí ìrọ̀kùnrin tó serious báyìí.
Kò sókùnrin.
Ọkùnrin ọ̀hún dà, kó sí.
Pẹ̀lú tẹ̀ ṣe rí yìí, pẹ̀lú condition yín, kò sọ́kùnrin tó serious tó máa kẹnu sí irú yín o.
Kí ló ṣe mí? Ṣé bẹ́ẹ̀ ni ẹ lè wọlé sílẹ̀ sọ fún mi pé mo dùn? Ṣé ọ̀rọ̀ yín ò yé mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí tá a wà yìí, ẹ̀yin lẹ ní o. Ẹ tún ní méjì míì síbòmí o. Ilé tẹ̀ ń gbé, ilé ara yín ni o. Mọ́tò yín tó kéré jù ní mọ́tò ₦4 million. Ẹ lè rọ́kùnrin tó serious tó máa kẹnu sí irú yín o. Ṣé kó dá yín dúró nínú mọ́tò yìí ni? Àbí kó wá bá yín lé tẹ̀ ń gbé ni? Àbí kó wá bá yín nínú ṣọ́ọ̀bù yín ni? Ṣé ẹni tó ń gba 30,000 lóṣù máa kẹnu sí irú yín? Kí ló fẹ́ fi kún?
Ọ̀rọ̀ yín ṣe ń yé mi báyìí. Kí lẹ wá fẹ́ kí n ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe?
Ẹ kúrò nínú ìlú yìí, ẹ ṣe é lọ sí ìlú bòmí tí wọ́n mọ bí ẹ ṣe tó. Ẹ rí ọkùnrin tó máa nífẹ̀ẹ́ yín tọkàntọkàn.
Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run òní is the same God.
Kí n kúrò nínú ìlú.
Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la, bàbá mi, Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la. Àṣegbígbóná ṣe tútù, bàbá mi náà nù. Adákẹ́dájọ́ ni ọ̀rọ̀ gbénú ọ̀run pàṣẹ o, ọlọ́wọ́ bọ̀bọ̀. Bàbá mi rí gbogbo tó ń ṣẹlẹ̀. Bàbá mi, àjọrúkọ bí ẹni lùdónù.
Bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn.
Bí kíni ṣe ṣẹlẹ̀? Bí kíni ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn. So irú èèyàn tó jẹ́ nìyí. Èmi àtẹ́dẹ̀jọ ń rìn. O ò dẹ̀ sọ fún mi pé bó ṣe tó nìyí.
Kì í ṣẹjú mi.
Torí òun rí mi bí olè.
Ah, no.
Pé o ò fẹ́ jẹ́ kí o ò fẹ́ kó lè mọ̀.
Kò rí bẹ́ẹ̀.
Kó lè má bàa wá kó ẹ̀. O wá ń rí nírí pé o ti wá lójú sísìn báyìí sí pé o ti free, ohun tó fẹ́ gbà o ti gbà lọ́wọ́ mi. Àbí tó sọ kọ́ nìyẹn? Ah, dáàdi, mo ṣe ń rí yín ni o.
Ah.
Ẹlẹ́wà disappointed nínú mi lẹ́ẹ̀kan mi mọ́ tẹ́ mi.
Ah.
No, mo ṣe ń rí ní ohun ṣèyàn gidi náà.
Ah.
Ọ̀rọ̀ fífẹ́ wa mi rò pé ó lè wọ̀pọ̀ tó o lè ní adúrú nǹkan yìí, ó dẹ̀ fi sínú fún mi.
Ah, ma.
No, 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 má worry, ẹ má worry.
Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
Ó ní reason ni.
Sá.
O máa fẹ́ ọmọ yìí, o máa fẹ́ ọmọ yìí, ọmọlúwàbí lọ́mọ ìkẹ́. Òṣè máa lóò lè fẹ́.
Ọmọlúàbí nígbà tẹ́ ti mọ̀ pé lówó lọ́wọ́.
Mo ṣeun ní.
Ọmọlúàbí nígbà tẹ́ ti rí bí owó ọwọ́ ẹ̀ ṣe tó. Tá a bá wà lọ́wọ́ àbọ̀ sí owó tó máa wà lákàntì a máa lọ bí ₦30 million abẹ́ẹ̀kọ́.
No, baby, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó ju bẹ́ẹ̀ lọ ló sọ fún mi. Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Sir.
Ọmọ, jókòó járe, jókòó, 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 sit down.
Sir.
Gbàsó fẹ́ kálá mọ parent rẹ.
Anytime ni sir. Ìgbà tó bá ti yá. Anytime.
Ṣẹ́gun, ó yá fèsì sí.
Ẹjọ́ tẹ́ bá ní ká lọ náà ni.
Yes. Ok, má worry, máa fún ẹ lésì.
Ọ̀la ń kọ́.
Ó dà sir.
Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run òní is the same God. Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la, bàbá mi, Ọlọ́run àná, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la. Àṣegbígbóná ṣe tútù, bàbá mi náà nù. Adákẹ́dájọ́ ni ọ̀rọ̀ gbénú ọ̀run pàṣẹ o, ọlọ́wọ́ bọ̀bọ̀. Bàbá mi rí gbogbo tó ń ṣẹlẹ̀. Bàbá mi, àjọrúkọ bí ẹni lùdónù. Olórúkọ tó bọ́. Ọba tó rí gbogbo rẹ̀ bó ṣe ń lọ. Orí ẹ̀. Ọlọ́run àná, bàbá mi, Ọlọ́run òní is the same God. Ọlọ́run ọ̀la, Ọlọ́run àná,